Nigerian government. Nigerian government planning to shut down all internet. Hey, Ọlọ́run bá ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú o. Ẹ káàbọ̀ o. Èkìtì. Thank you. Èèyàn kan ti join mi lórí YouTube. Pápápá, mo fẹ́ sáré ṣe eléyìí. Ẹ jọ̀ọ́ o, ẹ káàbọ̀. Nigerian government planning to shut down all internet. They want to continue their genocide. Genocide. Olúmúyìwá Ọládélé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. You welcome on board. Ẹ káàbọ̀. Hey, thank God, thank you guys. As you are watching me on YouTube, please subscribe to my YouTube channel, Yorubawuyi. Nigerian government are planning to shut down all the internet. They want to carry out some genocide ní week tá a fẹ́ bọ́ sí yìí. Information yẹn tẹ̀ wá lọ́wọ́ nísìn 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 pé Nigerian government, wọ́n fẹ́ carry out some genocide lórí àwọn Nigerian citizen. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń pààyàn láti ìjọ wo ní ilẹ̀ Ìgbò, wọ́n ti wá gbedele Yorùbá nísìn báyìí nísìn. Àtọmọ Ìgbò, àtọmọ Yorùbá, everybody should join hands together and fight this terrorist government. Ẹ jọ̀ọ́, they are planning. Tẹ́ bá wo láti bí ìjẹta ń sìn ẹ pé network yín ó ń lọ, ó ń bọ̀ ní. Now they are planning to shut down everything. Lai Muhammed, Lai, yes, ẹ ṣé gan-an. Ise Àkọlá Ìdílé, Rebecca Taiwo, ẹ má bínú tí mo bá lè pe orúkọ anybody. Lai Muhammed, ó ti collude pẹ̀lú Buhari and all the Fulanis. Now they want to carry out their genocide. They are ready to wipe away Nigerians ní week tá a fẹ́ bọ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Tí wọ́n wọlé sórí YouTube, ẹ yẹn wọlé sórí YouTube channel, ẹ bá mi subscribe. Ẹ ṣé gan. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn Nigerian government. Ó dẹ̀ tilẹ̀kùn yẹn fún mi ń tiẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ Johnson Kunle, please, I don't want to waste your time. Please, please, this information, ẹ bá mi share information yìí káàkiri kó kárí gbogbo àwọn èèyàn. Next week nísìn, Nigerian government, wọ́n ti fẹ́ carry out genocide. Wọ́n fẹ́ pa àwọn èèyàn dáadáa ní next week. Tẹ́ bá gbọ́ pé wọ́n ti deploy àwọn sójà, àwọn army, wọ́n ti deploy wọn lọ sí Èkìtì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Èkìtì rally de Fáyẹmí ti gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. They are planning to wipe away everybody. And ẹ jọ̀ọ́, I'm just fed up about this government. The Igbos, the Yorubas, we should just come together and colign. Ajabi ogun kò lè méyàn ọgbọ̀n. If I'm not praying this lẹ́ni pé mi fàdúrà bẹ̀rẹ̀, Ọlọ́run á gbàdúrà wa. Ajabi ogun kò lè méyàn ọgbọ̀n. All Biafrans, the Oduduwas, the Yorubas, the Niger Deltas, you guys should colign together. Nigerian government, they want to do this genocide gradually, step by step. They want to wipe away the Igbos for this week, and next week they want to start with the Southwest. Wọ́n ti deploy àwọn sójà, àwọn army lọ sí Èkìtì State báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Fáyẹmí ti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. They are ready to kill everybody báyìí. Wọ́n ready láti pa everybody. Ẹ lọ ṣe kí ni, ẹ lọ sí Google app, ẹ lọ download VPN yín láti fi máa hide àwọn location yín. Ẹ jọ, make sure you have internet lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jọ, ẹ make sure pé ẹ ní internet, ẹ ra internet sórí fóònù yín, and make sure your phone is well charged. Ẹ charge àwọn fóònù yín, torí tọ́lọ́run bá ní mo fi bẹ̀ yín. Nigerian government, ìjọba mujẹmujẹ, ẹ bá mi sọ fún Tinubu pé ohun tó fẹ́ dá sílẹ̀, ogun tó fẹ́ dá sílẹ̀, wọ́n láwọn tán, àwọn agitators Yorùbá Nation, àwọn agitators Biafra land ni wọ́n fẹ́ dá ogun sílẹ̀. Ẹ bá mi sọ fún Tinubu, Bọ́lá Ahmed Tinubu, ẹ bá mi sọ fún, ẹ sọ fún Lai Muhammed, ẹ bá mi sọ fún Fáyẹmí wípé ogun tí wọ́n fẹ́ dá sílẹ̀, yapa àwọn ò ní ka. Wọ́n fẹ́ bí pa àwọn èèyàn mi Nàìjíríà, wọ́n pa àwọn èèyàn mi. The Igbos, they are my brothers, they are my sisters. The Oduduwas, they are my brothers, they are my sisters. The Niger Deltas, they are my brothers, they are my sisters.
They are killing them gradually with hunger. Now they want to carry out their genocide. They want to carry out the action now. Wọ́n ti deploy gbogbo àwọn bandits ní kílókè. Thank you, thank you, good evening. Mo ń kí yẹn jọ. Wọ́n ti deploy gbogbo àwọn bandits ní gbogbo Niger Republic. Wọ́n ti deploy everybody wọlé. Now wọ́n ti fún Nàìjíríà ní orúkọ UAR. Kí ni meaning UAR? Wọ́n ní United Africa Republic. Kí ni wọ́n fẹ́? Ẹ̀jẹ̀ wọ́n fẹ́ tàjẹ̀ sílẹ̀. Kí ni tó fẹ́ change orúkọ Nàìjíríà? Orúkọ kan tó fẹ́ change, wọ́n fẹ́ pa àwọn èèyàn ni. They want to Fulanize Nigeria by wọ́n dẹ̀ ní with the support of àwọn international community kan wọ́n fẹ́ wipe away Nigerians báyìí. Wọ́n fẹ́ Islamize Nigeria. Gbogbo wa ò lè jẹ́ mùsùlùmí. I regret being a Muslim. I'm saying this from the bottom of my eye. I regret being a Muslim because ṣé Islam ní kó máa pààyàn báyìí náà ṣe fẹ́ máa pa gbogbo àwọn èèyàn, wọ́n fẹ́ wá pa gbogbo èèyàn kó lẹ̀lẹ̀. Buhari is ready to kill everybody this week in Nigeria. Ààrẹ náà ṣe ban Twitter. They want to shut down everything. They want to keep all the internet. They want to keep them mute. You can easily subscribe to my YouTube channel, Yorùbáwùyí náà ni. Just press the subscribe button and you can get notification anytime tó pé bẹ́ẹ̀ wọ́n bá tẹ̀ shut down Facebook, because Facebook ti ń hábọ̀ wọn tipẹ́tipẹ́. Facebook is one of their partner. Yes, Facebook is one of their partner. When you talk too much, Facebook is gonna ban you. So when they shut down Facebook náà, please ẹ lọ subscribe to YouTube channel. YouTube ò tí ì gbàgbàkúgbà lọ́wọ́ wọn. Ẹ bá mi pe Bọ́lá Ahmed Tinubu, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, sójú wọn ti ń ja nísìn? Sójú àwọn Afẹ́nifẹ́re, sójú wọn ti ń ja nísìn? Ẹ̀kọ́ tí wọ́n pò ń sìn, ṣé wọ́n lè mú tán báyìí? Ọmọ Fúlàní ti ready ti pa everybody báyìí. Adẹ kẹ́kẹ́kẹ́kẹ́ ayányányányányányán, àwọn people yìí láwọn ò gbà. Please, my brothers, my sisters, we should just stand up against these people at once. I am an Igbo man and you are a Yoruba. This is not the time for that. Either you are a Muslim, you are a Yoruba, you are a Igbo man, you are a Muslim, you are a Christian, you are whatever you are. We should just gang up and face this our enemy. We just have one common enemy, which is the government of Nigeria, the Buhari, the Fulanis. Now, what? Oh God, I'm not happy today. I'm just here to tell everybody, you guys should get ready for these people. Ẹ má kí wọ́n pa yín mọ́lé. You guys should get ready for these people. Fáyẹmí ti deploy àwọn army lọ sí Èkìtì. We don't even know bóyá ọ̀la ló máa ṣẹlẹ̀. Everybody should make sure pé ẹ lóúnjẹ sílé. Ìwọ̀nba tẹ bá ní, ẹ fi ra oúnjẹ sílé. Àsìkò party kọ́ lélẹ̀, àsìkò mò ń lọ sí party kọ́ la wà yìí. Kọ́nà kú lọ ra oúnjẹ sílé. Àwọn ọmọ yín tó máa lọ sí school, ẹ make sure pé ẹ monitor wọn. Aago 2 náà fẹ́ kó ní school ni. Ẹ lọ pick àwọn ọmọ yín up, ẹ lọ pick. Ẹ má ra ọmọ yẹn níṣẹ́. Ẹ jọ̀ọ́, please don't send your kids to anywhere. Ẹ̀yin tẹ́ wà ní abroad, tẹ́ ń wò mí báyìí, bá mi pe ilé, ẹ bá mi sọ fáwọn tó wà nílé, they should not send their children to anywhere starting from tomorrow. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má ẹ dẹ̀ má rìn òru, ẹ má rìn òde òru, ẹ má lọ pẹ́ lọ síbi kan. Mo lọ sí night vigil ni, mo lọ sí Lailatul Qadri ni. You guys should ban that for now. Ẹ̀yin jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kó yín lómi ọbẹ̀, ẹ̀yin jẹ́ kí wọ́n fi ẹ̀sìn pa yín. Buhari is ready to carry out the last genocide and the last and the worst genocide. Buhari is ready to carry it out this week. Èní ni Friday. Láti week yìí, láti ọ̀la lọ wọ next week ìsìn, Buhari, okay, Boko Haram are deployed. Yes, they have deployed Boko Haram to Nigeria. Àwọn Boko Haram wọ́n tẹ̀ tí wọ́n á kéré sí àwọn ISWAP, àwọn whatever whatever not to deploy nísìn, and they put army uniform on them. They are not Nigerian military. They are just wearing army uniform just to carry out the genocide. Wọ́n fẹ́ pa àwọn èèyàn, wọ́n fẹ́ ṣe mass killing. As you can see, Wike has already come out. Governor of Rivers State, Governor Wike, he has already came out and said, "We will kill you." Wike said that on internet publicly. A governor, a sitting governor said that on publicly.
Said, "We will kill you and we will bury you. We will give you mass burial, and even your parents will not we don't know we have already killed you." Wike said, "We will cut your arms, we will cut your legs, and we will bury you." He was talking to the youth and they were laughing. I don't know, maybe they don't even understand what Governor Wike is saying. For a sitting governor, that is when you will know Nigeria is dead. And on the burial ground of Nigeria are the monsters calling themselves the governors, the ministers. They are the monsters now. For a sitting governor to come out and say, "We will kill you." Buhari, the president, ó ń threaten àwọn èèyàn pẹ̀lú civil war. That's we will tell them, we will speak the language they understand to them. If they know what happened in 1967 to 1970, and if you know what happened in 1967 to 1970, that is when civil war occur in Nigeria. And for a sitting president to be saying that, ipe nǹkan tó ṣẹlẹ̀ ní 1967 to 1970, we will speak the language they understand to the Igbos. Please, the Oduduwas, the Yorubas, ìjà yìí ti di ìjà gbogbo wa. This fight is for everybody. Don't wait until they wipe away all the Igbos before the Yorubas will stand up, because after killing all the Igbos, the Yoruba, they will come back and kill the Yorubas. Then after that, they will come back and kill the Niger Deltas. But if we are one, the Igbos, the Yorubas, the Niger Delta, the Ijaw, if we are one, Buhari and his cabals, Buhari and his vampire, Femi Adesina, the stupid man, the most stupid man in the world, Baba Lai Mohammed, the most wicked man in the world, they will not be able to conquer everybody at once. That is why their plan is to do it gradually. They have almost finished killing the Igbos. Now they are coming back, they are coming down to the southwest now. Ẹ máa rí helicopter tí wọ́n rí nínú igbó. They use that helicopter to dispatch arms and ammunition to the terrorists. Now they are here in southwest now. Ekiti State is filled with Boko Haram in Nigerian military wear. The Boko Haram, they are now wearing Nigerian military uniform just to carry out the genocide in Nigeria. Please call, if you are in abroad, call everybody you know in abroad. And if you are in abroad, if you have family in abroad, please send little token to them. Please, please, kindly send some money to them so they can buy food stuff. I'm begging, I'm pleading. If you are in abroad, you are in America, you are in Germany, you are in Italy, you are in Asia countries, you are in China, you are in Japan, you are in wherever you are in the whole world, please kindly send little change to your people. I know it's not easy here. I'm here in America also. I know it's not easy here, but please and please, kindly send some little change to your people. Let them buy food stuff. Buhari last night in his speech said what he will do to the yeah, he said what he will do to the citizens will shock them. Buhari has already declared civil war on the citizens. He said what he will do to the citizens will shock them. Buhari has already declared civil war on his citizens. Please, ẹ tẹ́ ní ọmọ, ẹ má rán àwọn ọmọ yín jáde for now. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má rìn. Àsìkò party kọ́ lélẹ̀. You guys should leave party alone for now. Leave party alone for now. Àwa táwa níbi tá a ní access to 24 hours internet, àwa la lè sọ fún yín nǹkan tó ń ṣẹlẹ̀. Buhari agenda to Fulanize Nigeria, ó ti fẹ́ carry it out by ní week tá fẹ́ bọ́ sí. Buhari agenda to Fulanize Nigeria, ó ti fẹ́ carry agenda yẹn out ní week tá fẹ́ bọ́ sí. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, àsìkò party kọ́ lélẹ̀. Ọ̀rẹ́ mi wá mi wá, mo fẹ́ sìn. Àsìkò yẹn má wá yàn lọ, má jẹ́ kéèyàn wá ẹ wá. Àsìkò pé mo ń sin ọ̀rẹ́ mi kọ́ lélẹ̀, because we have some people náà tó yẹ pé wọ́n lọ ń ṣe atótónu fáwọn Fúlàní. Now they are, nǹkan tí wọ́n ń ṣe nísìnyí, wọ́n ń pa àwọn able guys. Wọ́n tó bá jọ́kùn, tó bá ti sán ogun, They started killing people from 15 years. Ọmọkùnrin bá ti wọ 15 years. Nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible láyé Mose àti Pharaoh, ó ní Buhari fẹ́ ṣe nísìn. Bí Pharaoh ṣe ń pa àwọn ọmọkùnrin, ọ̀dọ́mọkùnrin ní Egypt nígbà yẹn, ó ní Buhari náà fẹ́ ṣe nísìn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí nípa pa àwọn ọmọ nísìn. Baba Lai Muhammed ti sign everything. I'm telling you this from the reliable sources. Baba Lai Muhammed has signed to shut down all the internet. Baba Lai Muhammed has sold the Yorubas to the Fulanis. Baba Lai Muhammed collected money from Buhari government. Fẹ́mi Òpònú Adésínà, that stupid man tó máa gbẹ́rùn sórí bí irun wèrè. Òun àti Baba Lai Muhammed, they have connived with Tinubu to sell all the Yorubas to Fulani. Ẹ jọ̀ọ́, genocide will start from it's already started sha, but ó tún máa continue, and this time ó máa fẹ́ ní agbára díẹ̀. Genocide ní Nàìjíríà láti ọ̀la lọ, ó máa fẹ́ ní ó máa double ìtọ́ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní ilẹ̀ Igbo. Now they are ready to come down to the southwest. That's why I come out now láti sọ fẹ́ yẹn èèyàn mi, because I know we the Yorubas, I like party, I like owó àǹbẹ̀, àfẹ́ lọ party, àfẹ́ lọ má wá yàn lọ́mọ ìkíyàn wá ìwà lọ́sìkò tá a wà yìí. Àwọn location yín, ẹ pa lórí fóònù yín. Ìwọ tó bá ti register BVN ẹ fún ẹ SIM ẹ fún BVN, má register fóònù ẹ fún BVN. Patomi is one of them. Patomi came online, ó sọ pé òun pé náà máa ń dùn táwọn Boko Haram bá pààyàn. If I'm lying, ẹ̀yin tó bá ti wo fídíò yẹn, kẹ́ lọ wò ó. Ọ̀rọ̀ ìjọba afẹ́bí pa níjọba olè. Ó tẹ̀síwá kọ́ lọ́rọ̀ ẹ̀bí nísìn. They want to kill everybody next week. That is your Baba Lai Mohammed plan. Ẹ̀pọ́n ti ban Twitter lẹ́nu, wọ́n ti suspend Twitter. Genocide wọn yẹn, mass killing, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní next week, starting from ọ̀la ní 7th of June 2021. Ẹ̀yin tẹ́ Baba Lai Mohammed, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ tí Baba Lai Mohammed ọmọ pàṣẹ kì ló wà l'Àbújá, ọmọ pàṣẹ wà l'Àbújá náà, gbogbo ẹ wá bí táwọn family Baba Lai Mohammed náà bá wà. You guys should make sure pé ẹ jìnnà síbi táwọn family ẹ wà. If any genocide is going on, ẹ̀yin náà tẹ́ máa ṣe, you have to defend yourself. Please, my brothers, my sisters, please defend yourself. Don't get killed like chicken. Ọ̀làǹsìn Facebook tàbí sọ̀rọ̀ yín sìn, wọ́n lè ban Facebook lọ́la pé ká má sọ̀rọ̀ lórí Facebook mọ́. Ẹ mọ̀ pé Facebook alábọ̀dé ni. Wọ́n lè ban ẹ̀ lọ́la pé Facebook má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀ lórí Facebook mọ́. Mo fi Ọlọ́run bá bẹ̀ yẹn, tó bá wà lábúrò, ẹ send owó díẹ̀ díẹ̀ sílé fún àwọn èèyàn yín. Ẹni tó bá wà ní abroad, ẹ send owó díẹ̀ díẹ̀. Ẹ subscribe to YouTube channel mi. Wọ́n bá tá bá rí sọ, a máa fún yín ní update lórí YouTube Yorùbáwùyí. Ẹ subscribe to YouTube channel. Wọ́n bá tá bá rí sọ, because ẹ mọ̀ pé ẹ̀kọ́kọ́ lèmi ń jáde, mo lè máa fún yín ní update lórí YouTube, because Facebook, ó sọ pé Facebook máa gbà bọ̀dẹ̀. Ó sọ bàjẹ́ bàjẹ́ pé Facebook ó máa gba àbọ̀dẹ̀ yẹn. Make sure your phone is charged. Àsìkò àwọn porn lórí Facebook kọ́ lè léyìí o. Battery, then táwọn internet yìí sí pé ó ti ń ṣe díẹ̀díẹ̀. Then iná, there will be total blackout. Àwọn anonymous náà ń bojú, èmi ò anonymous kankan, because mo mọ̀ pé àwọn family mi, àwọn Yorùbá àtàwọn Ìgbò tí wọ́n ń pa iná, there will be total blackout ní ilẹ̀ Yorùbá, ní South West there will be blackout. Wọ́n bá fóònù tó bá charge, mo fọlọ́run bá bẹ̀. Àsìkò pé òun wo porn kọ́ lélẹ̀, àsìkò pé òun wo movie kọ́ lélẹ̀, àsìkò pé fóònù ẹ̀ máa wà intact ni. Ìyàwó tó fẹ́ jáde, má pa fóònù ẹ pé ọkọ mi máa pè mí, mi fẹ́ kọ́kọ́ mi pè mí. Má pa fóònù ẹ, jẹ́ kí fóònù ẹ wà on. Ẹ make sure pé ẹ switch location yín, ẹ switch ẹ off. Ẹ wọ́n ń pè mí lọ́wọ́ bẹ̀tẹ̀, ọkọ mi ló ń pè mí, mò ń sọ̀rọ̀ kan lọ́wọ́. Má ṣe bẹ́ẹ̀ yẹn o. Ẹ jọ, ẹni tó bá ti rí call anybody báyìí, ọkọ ẹni, ìyàwó ẹni, ọmọ ẹni, ẹ̀gbọ́n ẹni, àbúrò ẹ, make sure you pick it up immediately. Ẹ make sure pé ẹ pick. Ẹ̀yin tó ní WhatsApp, ẹ lọ download WhatsApp. That will save you some money. Ẹ download WhatsApp, ẹ máa pera yín. Ìyá alágbáyà ṣe ti wọlé, ẹ má rìn ìrù. Tó bá ti pé 5 ń lu, ẹ máa wọnú yàrá yín. Bó tẹ bá tà, Ọlọ́run bá yín fàlùbáríkà sí i. Mo mọ̀ pé kò easy, mo mọ̀ pé kò easy.
Mo dẹ̀ fi àsìkò yìí bẹ́gbẹ́ tẹ́ bá wà ní abroad, ẹ tẹ́ bá ní nílé, ẹ bá wa send small small change fún wọn. Àmọ́ pé America no easy, London no easy, gbogbo ìlú ní ò easy, but little tẹ́ bá nílé, ẹ pé bí ṣe dé ìsìn, ojú mi gan òjò jẹun tó lè tó, but by force mo fi jẹ́ nǹkan tí mò ń ṣe because I love my people. Bàbá Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, Tinubu, Bọ̀dé George, ẹ̀yin ọba Olúwo, sójú ẹ̀ ti já nísìn. Wọ́n ti fẹ́ máa pa àwọn Yorùbá nísìn o. Ọba Olúwo, ẹ bá mi tag ọba Olúwo, Rashidi Olúwo, sójú ẹ̀ ti já. Ẹ ti gbowó gbowó lọ́wọ́ ọmọ Fúlàní. Ń tẹ́ ẹ̀ tà fọmọ Fúlàní, ẹ̀mí Yorùbá tẹ̀ tà fọmọ Fúlàní. Ọmọ Fúlàní ti ready àti wá gba ẹ̀mí Yorùbá nísìn. Ọmọ Fúlàní ti àwọn ọba tó wà tó Olúwo number one, ọba tó ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá nìyẹn. Àwọn Afẹ́nifẹ́re, àwọn Tinubu and co, the APC, the PDPs, wọ́n ti ta ọmọ Yorùbá fún Fúlàní. Náà Fúlàní ti dé láti gba ọjà tí wọ́n tà fún. Wọ́n ti gba owó lọ́wọ́ Fúlàní. Fúlàní is ready now láti gba package tí wọ́n tà fún. Ẹjọ́ ẹ̀yin tèmi tó mo fọlọ́run ọba abẹ̀yìn, àsìkò party Sátidé, mo ń lọ party, ah, mo lọ party. Àsìkò party kọ́ leléyìí o. Àwọn máa kọ́ àwọn èèyàn dẹ̀ máa slaughter wọn. Àsìkò tó fẹ́ máa ṣe iná fẹ́ bẹ̀ láti ọ̀la lọ. Bí mo ṣe ń gbọ́ láti àárọ̀, ara mi ò balẹ̀ níbi iṣẹ́. Mo fẹ́ sọ pé mo wá sílé, mo wá ṣàlàyé fún yín. Íńtánẹ́ẹ̀tì ò ní sí, iná ò ní sí. Ẹ̀yin àgbẹ̀, àwọn tó dẹ̀ lọ sóko náà, ẹ pé nísìnyí wọ́n ti stop àlùbọ́sà. Àwọn Fúlàní, wọ́n sọ pé láti èní lọ, èní wọn ò ní kó àlùbọ́sà wọ South West mọ́. Àtàlùbọ́sà o, àtóúnjẹ, wọn náà wọn ní kó gbọ́ wọ South West mọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ àlùbọ́sà lẹ́nìí. Bóyá oúnjẹ máa bẹ̀rẹ̀ ní Monday, but I'm very sure, I'm very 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 sure pé Fáyẹmí, wọ́n ti kó army wọ Èkìtì. Fáyẹmí, ìkà ọ̀dájú ni ẹ́. Wọ́n ṣe rally ní Ondo State. Ṣé Akérédolú ò gbọ́n ni? Ṣé Akérédolú, ṣé kò gbọ́n? Akérédolú ò kéèyàn kan kò kó army wọlé. Wọ́n ṣe rally lọ́ọ̀tún State. Bá ṣe bú Oyètọ́lá tó táyé ṣe gbẹ̀tọ́, Oyètọ́lá ò kó yàn wọlé, kò kó army wọlé. Wọ́n ṣe rally nílọrin. Governor Abdulrasaq Abdulrahman, tó yẹ pé Ìlọrin Fúlàní wà ń bẹ̀, kò máa kó army wọlé. Wọ́n ṣe rally ní Ọ̀yọ́ State. Ṣèyí ọmọ Mákindé kò máa kó army wọlé. Wọ́n wá ní wọ́n ń gbé rally bọ̀ ní Èkìtì. Fáyẹmí, Káyọ̀dé Fáyẹmí, ó wá lọ kó àwọn, lọ deploy àwọn ọmọ Boko Haram army. Ẹ kó aṣọ sí àwọn Boko Haram lọ́rùn, ẹ ń pè wọ́n ní Nàìjíríà army. Fáyẹmí, ẹ̀rín ẹ̀ ò pa mí. Tó bá yẹ kí ogun yìí bẹ̀rẹ̀ ní ìlú ẹ̀, wàhálà, ẹ̀rín ẹ̀ ò pa mí. Kí ni tó fẹ́ gbà nínú pé kó pa àwọn èèyàn ẹ̀? Ṣówó yìí, owó, owó lẹ́yìn owó, owó náà ni. Owó tó pé wọn ò ní sin yín mọ́. Àbí o ti rẹ́ni tó kú tán sin owó mọ́ rí ni? Ẹ̀dá kan ò ní kú láyè kan sin owó mọ́. Ṣé wọ́n lálàá náà ṣe lọ látàárọ̀ yìí? Gbogbo àwọn àtàjọ́ máa rọ ọmọ Yorùbá, ẹ fi wá sọ̀pọ̀ sí gbòòrò. Iṣẹ́ yìí ni àṣekúlórógbó, iṣẹ́ là ń ṣe ní gbogbo ìlú tá a bá wà. Ààrẹ sọ pé ó sú wa, bẹ̀tẹ̀ àwọn ọmọ tó tún wá wà nílé, ẹ tún wá ń fi ebi pa wọ́n. A ní àti gbà àwa táwa níta, ẹ ti fi wá ṣe àtìpó. À ń ṣe àtìpó níbí bíi àwọn pàtì. Àwa ti di ìwọ̀fà, ìwọ̀fà ni wà. À ń ṣerú fóyìnbó. Owó tá a bá rí, à ń ṣẹ̀lẹ̀ sáwọn tó wà nílé kó máa fi jẹun. Now Fúlàní wa sọ pé Buhari náà fẹ́ máa pa àwọn Yorùbá, àwọn South West nísìn. Fáyẹmí, ó dẹ̀ gbà kán deploy sójà wọ ìlú ẹ̀. Ó dẹ̀ la ojú, ó dẹ̀ gbà kán deploy army wọ ìlú ẹ̀. Fáyẹmí, ó máa níkà o, ó máa burú o. Ìjọ tí àwọn Fúlàní ti sọ pé Fáyẹmí adopted child àwọn ni, wípé bàbá àwọn ti bí ẹ síbì kan, pé àwọn ti ready àti wá claim ẹ, mo rò bí eré náà ń ṣe nígbà yẹn ni. Àsìkò iléeṣẹ́ wa yé mi pé òótọ́ làwọn Fúlàní sọ́njọ́ kìíní àná pé Fáyẹmí o, ọmọ ìyá àwọn ni. So wọ́n láyà láyà. Thank you jàre, Mr Sanusi. So wọ́n láyà láyà, ó dẹ̀ gbà káwọn Fúlàní kọ́kọ́ àwọn Boko, ó dẹ̀ kọ́ àwọn Boko Haram làwọn people yìí, wọn kì í ṣe military. Wọ́n wá kó àwọn Boko Haram, wọ́n wọṣọ sí wọn lọ́rùn, ó dẹ̀ gbà kọ́kọ́ wọn wọ̀lú ẹ̀. Fáyẹmí, ò máa níkà o, ó máa burú, máa dájú léèyàn o. Ó wá ń dé fìlà Awólọ́wọ̀ káàkiri. Ṣé wàtáwó lọ́wọ́ ń wulẹ̀ lẹ́yìn?
Fáyẹmí, ṣé ìwà tí Awólọ́wọ̀ ń wù tí orúkọ bàbá Awólọ́wọ̀ fi lè parẹ́ láéláé, ṣé wà yẹn lélẹ̀? Ilẹ̀ ọ̀la mọ́tán o. Èkìtì rally, wọ́n máa ṣe Èkìtì rally lọ́la. Ilẹ̀ ọ̀la ti mọ́tán. Bí kúrò lóko ni, bí tàkúté ni, wọ́n máa ṣe Èkìtì rally lọ́la. Ṣé bó ṣe kó lè ṣe anything tó kò wà níjọba, wọ́n máa ṣe Èkìtì rally lọ́la. Fáyẹmí, tó bá yẹ kó fẹ́ kí ìlú ẹ̀ ní kí wọ́n láti ṣẹlẹ̀, bismillah. Tó bá yẹ pé ìlú ẹ̀ fẹ́ kí wọ́n láti ṣẹlẹ̀, Fáyẹmí, bismillah, people are ready for you guys. Àwa táwa ń ta, inú wa ò dùn. Àwa táwa ń ta, ojoojúmọ́ la fi ń sun ẹkún tí ayé bó ṣe ń pa àwọn èèyàn, tí wọ́n ń lé òkú àwọn èèyàn sílẹ̀ lẹ̀. They are just killing the Biafrans, they are slaughtering them. Mo ti wọ́n yẹ kún èèyàn, kún èèyàn, kún èèyàn, mi ò lè jẹ ẹran màálù mọ́. Mo ti wọ́n yẹ dún bóyá dún bóyá dún bóyá, ẹran jíjẹ ọ̀hún sí mi, ó sú mi ní jíjẹ náà. Wọ́n fẹ́ ṣe rally lẹ́kìtì, wọ́n lọ kó àwọn Boko Haram wọlé. Fáyẹmí ò ní ìkà. Fáyẹmí ò ní ìkà. I don't mean to be rude, but tó bá ṣe nǹkan tí ò dáa, I hate cheating. Ṣé olóyún táwa yìí, ohun táwa yìí, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ, kò sẹ́ni tí ó kú bàbá ò ní dìgbòrò. Olówó á kú, tálíkà máa kú, alákọ̀wé á kú, ẹni tí ò kàwé á kú, ọlọ́gbọ́n á kú, wàláì òmùgọ̀ máa rọrùn, ọba ìlú máa kú, ìjòyè máa kú, governor á kú, ẹni tó àwọn tó ń govern náà máa kú. Kí ló dé tẹ̀ wá fara yín balẹ̀? Kí ló tẹ̀ wò pé ayé yìí ayé asán ni, àfọwọ́bà sílẹ̀ ẹsẹ̀ mẹ́fà, ayé bíntín? Tó máa sọ fún yín pé gbogbo ọ̀tẹ̀ nǹkan jẹ́ vanity upon vanity, ẹ máa ní òṣì náà, vanity upon vanity ni. Fine, bẹ́ẹ̀ kí ló fẹ́ sọ fún yín? Kí ló fẹ́ sọ nípa tiyín? Pé ayé àwọn Fáyẹmí, ayé àwọn ọ̀kà, ayé àwọn ọ̀dájú, ayé àwọn tó kó wo time, wo time yìí, wo time tó máa wà ní Nàìjíríà báyìí. Kò yẹ kí n ṣe fídíò tí mò ń ṣe, bẹ́ẹ̀ mo wò pé mi ní lájúlẹ̀ kí ìyà máa jẹ àwọn èèyàn mi, kẹ́ máa ẹ̀ nípa wọn silently. Àwọn máa wà lórí íńtánẹ́ẹ̀tì láti àárọ̀ ṣúlẹ̀ ni, a máa wà online látàárọ̀ ṣúlẹ̀, a máa wò kó tó ń lọ lọ́tún lọ́sì, a máa wò àti máa fún wọn ní information because wọn ò ní íńtánẹ́ẹ̀tì láti gbọ́ information yẹn. Ìwọ̀n bá ti máa sọ yìí nísìn tó yẹ kó máa fast forward, kó máa wò díẹ̀ díẹ̀, kó máa fast forward, kó máa wò díẹ̀ díẹ̀. Àwọn kéèyàn kan gbọ́ kó sọ fẹ́ nìkan pé à mo àti wọn kan báyìí, àbí kéèyàn kan kó wo live show mi, kó lọ sí fáwọn family ẹ̀ tó kù. Information yẹn ó máa reach wọn díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin ìkà burúkú yìí, ẹ fẹ́ bí pa wọ́n, ẹ jẹ́ kọ́ íńtánẹ́ẹ̀tì lò, ẹ ṣe ná, ẹ ṣọ̀nà, ẹ ṣe títì, kò sí nǹkan tẹ́ ẹ ṣe, kò sí good health care. Orí burúkú yẹn ẹ̀dẹ̀ ń wá sí Amẹ́ríkà, ẹ lọ sí London, ẹ lọ sí gbogbo òlu, ẹ lọ gba health care. Ẹ rí Big Fan Jókòtadé, one of our actor ní Nàìjíríà, very handsome young guy, ó wá gba, ó gba American citizenship and he was so excited, he was so happy pé ah, èmi ni mo happy, èmi ni inú mi dùn lásìkò táwa. Inú ẹ̀ máa dùn because tí bàbá olórí burúkú bá bíyàn tó jẹ́ pé ìyà ló fi ń jẹyàn, tó pé kí bàbá tó bíyàn ó ready àti fi olú ẹ̀ ṣògùn owó, tí èèyàn bá bàbá mi adopt èèyàn wàhálà, inú èèyàn máa dùn. Ẹ̀pẹ́ náà mi ní pé mọ̀ lamẹ́ríkà, mo ń ṣàtìpó fóyìnbó, mo ń ṣe ẹrú fóyìnbó, bẹ̀tẹ̀ inú mi ń dùn because mi ò sí lọ́wọ́ ẹ̀yin bàbá burúkú yìí. Big Fat Jókòtadé, tí Nàìjíríà bá dà ní ara àwọn actor tèmi like ni. When he talk, he talk, ọ̀rọ̀ ẹ̀ ó wà understandable. Tó bá act, ẹ máa mọ̀ pé àwọn eléyìí wọ́n mọ̀ act, ẹwà wà, ọpọlọ ìwé wà. Now one spanner lost because America ò ní fi sílẹ̀, wọ́n ti test ẹ̀ brain ẹ̀ wò. Ẹlòmíràn America sìn Jókòtà ẹ Big Fan kò tí lálàpọ̀ máa kó ní Nàìjíríà tẹ́lẹ̀ mi tàlẹ́ America, but kò tí ì rí citizenship gbà, but wọ́n mọ who is he. America, they are brave people. Wọ́n mọ̀ pé ẹ̀yin ìjọba Nàìjíríà, olórí burúkú ni yín, ẹ ready àti lose àwọn gbogbo àwọn tó pé wọ́n lè ṣe dáadáa fún yín Nàìjíríà. Wọ́n máa fún yín ní, wọ́n máa ní àwọn yín kan gba visa, àgbà visa wá sí bíbí. Ọmọ tó bá ṣe doctor, á ṣe doctor, bá ṣe doctor tán, Amẹ́ríkà mi ló sọ máa practice ẹ̀. Engineer, lawyer, Amẹ́ríkà mi ló sọ máa practice ẹ̀. So wọ́n máa jẹ́ kí ọrọ̀ ajé Amẹ́ríkà kó máa gbòòrò sí, kó máa gbòòrò sí. But ẹ̀yin, gbogbo àwọn instrument yín, ẹ mú gbogbo wọn, ẹ ń pa wọ́n. There's no hope for the unborn children ní Nàìjíríà. Even àwọn tó wà lẹ́sìn, kò sí hope fún wọn. Genocide tí mo sọ fún yìí, Kéèyàn kan bá ti gbọ́, kó sọ fẹ́ nìkan, because wọ́n yẹn kọ́ ló máa ní internet ní Nàìjíríà. From next week, they will shut down all the internet. Ẹ má ṣì mí gbọ́, kì í pẹ́ ẹ̀ ní ìkọ̀kọ̀ wò. Tẹ bá ń pè, ó lè má lọ dáadáa. Tó máa post ní 2 hours ago, bóyá after 6 hours ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí wò. Just make sure your phone is on. Ẹ jọ, ẹ̀yin oní ẹ fẹ́ wo fídíò, àsìkò àti wo fídíò movie kan la wà yìí. And all these actors and actresses, you are not saying anything now. The actors and the actresses, you are not saying anything now. Àsìkò Bàbá Ìjẹ̀ṣà, gbogbo yín lẹ̀ ń fẹjú, lẹ̀ ń ran mú, lẹ̀ ń tẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́sẹ̀ rádaràda. Now you are not saying anything. Nobody is safe in Nigeria now. Bóun yìí kẹ́ sọ̀rọ̀ nísìn, bóun yìí kẹ́ má sọ̀rọ̀, ẹ̀yin go safe níbi tọ́rọ̀ dé Nigeria nsìn. Nobody is safe. Wọ́n ti ń polówó nsìn, wọ́n ti gé orí pásítọ̀, wọ́n ti gé orí àfa tìláwà ní tìláwà ní, wọ́n ti pa babaláwo sọ́nà oko, wọ́n ti pa tálíkà, olówó gan ò safe. Nobody is safe. Estate to estate kan ní ẹ̀hún, kí lórúkọ ẹ̀, níkòyí, mo ṣẹ̀ṣẹ̀ ń gba information yẹn nísinsìnyí pé àwọn Fúlàní ọlọ́kadà tó ń gbé síbẹ̀, wọ́n lé ní 200 tó ń ṣe já wọn. Mo nínú mi dùn. Ẹnì yẹn fún mi information kan, mo ní I don't want to hear, because mo yẹ já wọn sọ́dọ̀ yín yẹn gan ló dáa, so wọ́n á lè run yín tó bá ti ṣẹlẹ̀. Ẹ̀kọ́ ní estate lẹ́ ń gbé, wọ́n á bò yín, wọ́n á run yín. Ìtọ́ máa rówó gbà lọ́wọ́ ẹ̀ fáyín tó máa dẹ̀. Ẹ̀yà máa gbé cash sílé, ẹ̀ máa gbé bí 50 million, 100 million sílé báyìí, kò sì gbóyin lẹ̀ lówó lọ́wọ́. Ẹ̀ máa gbé 100 million sílé, tó bá ti dé, ètè àgbọ̀ 100 million yẹn fún wọn kó tó di pé wọ́n bẹ́ orí yín kò lọ́rùn yín. Ìlú lẹ̀ wà tí wọ́n mú woman kan tí wọ́n gba olóyè tó padà release ẹ̀, tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tó fi gbára ẹ̀ hàn, tó ní ojú òun báyìí, àwọn tí wọ́n rówó san, ojú náà ti ná ọyàn wọn náà, ti pé, "Aláàjì, wetin you need? I need woman breast." Wọ́n dẹ̀ ná ọyàn wọn lójú wọn, lójú ayé wọn, láì tí ì kú wọn. Wọ́n ná ìta àtàpàkò wọn. You guys are not saying anything. The actors, the actresses, you are not saying any damn shit now. Okay, ẹ ń bẹ̀rù ipe kí wọ́n má bàa mú yín, ẹ ń bẹ̀rù kí wọ́n má bàa tì yín mọ́lé. Macaroni, I will keep on mentioning his name. He has done his part. He did a very great job. Torí Macaroni ṣe ń jáde lẹ́yìn náà, lẹ́yìn mú ohun yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan díẹ̀díẹ̀, lẹ́yìn fi sí ni wípé à nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, ẹ̀yin ìjọba, ẹ má tẹ̀sán pé àfẹ́ Yorùbá nation la fẹ́ o, ìyẹn Biafra la fẹ́. Ok, ẹ lè sọ yẹn nìyẹn, fine. Ẹ̀yin tó ń ṣẹlẹ̀ yìí, ẹ sì dúró one Nigeria. Ok, ẹ continue pẹ̀lú one Nigeria yín, but ẹ sọ fáwọn ìjọba nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìjọba kò máa dá báyìí, wọ́n máa pa ẹ̀ dẹ̀ ń wo lórí íńtánẹ́ẹ̀tì, but you careless because wọ́n ń gbé contract fún yín, account yìí ni wọ́n ń jí owó sí. You are not ready to say the truth. Ó ti ṣẹlẹ̀ báyìí sìn, owó ò lè ra everything. I'm very sure pé Nàìjíríà ó ti ń gbóná báyìí. Nigeria is now sitting on the gun powder, àbí gun powder yẹn, wọ́n ti mú lighter dání tó fẹ́ fi light ẹ̀ báyìí. Àwọn tá à ń bí a sinmi, à ń pariwo, àráyè tó bẹ́ẹ̀, but à ń pariwo tó pé a nífẹ̀ẹ́ àwọn èèyàn wa. Wọ́n ti gé orí ẹ̀ bá lọ. Ẹ wo àwọn ọmọ tí wọ́n kó, àwọn tí wọ́n kó ní ilẹ̀ Haúsá ń jọ̀wọ́ nísìn ní week yìí. Òbí méjì ló ti kú fún heart attack. Ó mà kọ́ kú tó pọ̀ mọ́ ẹ̀kan tó bí ọ̀nà gbé yẹn. Ìkan ọmọ méjì ló níbẹ̀, òun náà ti kú. Ẹ wo trauma tó fi àwọn ọmọ yẹn sí. Ẹ wo trauma tí wọ́n fi àwọn ọmọ yẹn sí. Wọ́n gbé àwọn ọmọ, they molest them, they rape them, they rape the ladies, they even rape the boys. They do rape the boys. They don't care. Ọmọ máa gbọ́ ọmọ jókòó báyìí, wọ́n máa bá ìyá sùn lójú ọmọ, wọ́n máa bá ọmọ sùn lójú ìyá, wọ́n bá ìyá sùn, wọ́n tún bá bàbá sùn, wọ́n tún bá ọmọ náà sùn. And all these actors and actresses, you keep mute, you keep quiet, you are not saying anything. Ẹni lù bámúbámú ni mo yó, èmi mọ̀ pé ebi ń pọ̀ mẹ́ni kankan. Ẹ yó o, wàláhì ẹ yó. Àárẹ̀ tó ṣe tálíkà tó ń wá oúnjẹ tó máa jẹ tí kò máa fi jọ síta, àárẹ̀ náà ló mú olówó tó jẹun yó tán, tó ń ṣe road jog pé kíkùn lè wà lọ sílẹ̀. Oníkàkú ló ní issue tiẹ̀, different way ló gbà wá ni. The rich also cry. Tí wọ́n bá dé fún yín, ẹ mọ̀ pé the rich also cry. Wọ́n carry out genocide ní Every now and then, and these actors and actresses are not saying any damn thing. End of the 2023 election, kẹlẹ́ bá campaign fún wọn, kó lè bá contract yẹn fún yín. Ah, èmi tí mo bá yín sọ̀rọ̀ bí àmàdọ̀lá ṣe mọ̀ ni. Ẹ̀yin tó fẹ́ ẹ̀yin tó fún lówó ṣe àmàdọ̀lá ṣe mọ̀ ni. And you are not saying anything. Ẹ dúró pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá yẹ pé màá gbọ́n pálí mi, màá travel out. My dear, tó bá gbọ́n pálí ẹ̀, tó máa fòdé airport ni. And you don't even know, maybe wọ́n máa shut down airport. The Fulani are ready for business. Wọ́n ready for business by wọ́n ti ṣetán bàjẹ́ bàjẹ́ báyìí. The Fulanis, they are ready for business now. They are ready to wipe away anybody that is not a Fulani man. They are ready to wipe away now they already wipe away the Hausas. We all know that the Fulanis are different from the Hausas. They already wiped away the Hausas. They did that already. Bóyá Hausa tó wà, Hausa tó kò nílẹ̀ Hausa ń sìn, bóyá wọ́n máa ju bóyá bí 3%, they will say Hausa Fulani. After wiping away the Hausas now, wọ́n ti lọ sí ilẹ̀ Igbo nsìn, wọ́n ti wipe àwọn náà away gradually. Now wọ́n ti wá kó ara wọn south west nísìn with the help of the Afẹ́nifẹ́re. Yìí tí bàbá Ayọ̀ Adébánjọ tó ń sọ ń jọ̀wọ́ yẹn, irọ́ ni o. Excuse me. Owó tó respect kò rí mọ́ ni o. Owó tó bá Ayọ̀ Adébánjọ respect kò rí mọ́ ni. Ìwọ táwọn Afẹ́nifẹ́re ń sọ yẹn, olè ni wọ́n, olè. Ó ní gbogbo àwọn bàbá, kí lórúkọ ẹ̀, àwọn Afẹ́nifẹ́re, wọ́n ti gbowó lọ́wọ́ Buhari. They collected money from Buhari. Yeah, ẹni tó máa gbé ní sìn bọ́lá sí máa rówó tó fẹ́ ti. Okay, thank you. Ẹni tó máa gbé ní sìn bọ́lá sí fẹ́ rówó tó fẹ́ san. Èèyàn kókó ní New York níbí, ó lọ sílé, wọ́n ní kó lọ mú 100 million wá. 100 million, ẹ mọ ìta ń gbà pàá wà ní. Iṣẹ́ mẹ́rin la fẹ́ ṣe ká tó kó 1 million jọ? Wọ́n wá ń béèrè 100 million lọ́wọ́ àwọn èèyàn. Though they release him after 5 million. Ṣé 5 million yẹn la gbọ́ ni? Èyí làwọn táwọn family ẹ̀ tó ti ná nísàlẹ̀, because before you will see the bandits láti settle them, láti settle wọn, wàá tún ní àwọn intermediary. Wàá níbi ẹbí driver Gumi as the first intermediary yẹn, wàá kọ́ bá sọ, wàá fún ní change díẹ̀. Ó lè kọ́kọ́ gba bíi 1 million lọ́wọ́ ẹ̀, alówó transport. Ẹ ṣáà gbọ́ àwọn student tí wọ́n kó, àwọn òbí wọn sọ pé driver Gumi gba 800,000 lọ́wọ́ àwọn olówó mọ́tò tó máa wọ̀ báwọn bandit sọ̀rọ̀ nìyẹn. Lẹ́yìn tó gba 800,000 tán, wọ́n ṣe wá pé Gumi. Gumi náà tún wọ́n á gbà tiẹ̀. Then after then, the Boko Haram, they collected ₦180 million, ₦180 million. Gbogbo ilé tẹ̀ra, mọ́tò tẹ̀ra yẹn, ẹ̀fẹ́ sọ̀rọ̀ kan nísìnyí, kò sí wàhálà. Ọlọ́run ṣe wọ́n máa ń charge oníkálukú according tó bá pọ̀ ẹ̀ṣẹ̀ rí ni. Wọ́n ní informant láàrin yín, wọ́n mọ worth yín, wọ́n mọ worth yín. Wọ́n ní informant láàrin yín, wọ́n náà tó inform wọn pé nǹkan báyìí ní lọ́gbẹ́jà worth, báyìí ní tàmẹ̀dó worth. You are the voice of the voiceless. Ẹ̀yin actress, ẹ̀yin actors, you are the voice of the voiceless. Àwọn àtẹ́pẹ́ iṣẹ́ àṣebóró là ń ṣe níbí bí à ń jáde ní ẹ̀kọ́ kan láti wá sọ̀rọ̀ torí àwọn tí ohun ò dókè. Mo kò tí máa lọ íńtánẹ́ẹ̀tì máa sọ̀rọ̀ ńsìn, wọn ò ní charge mi extra owó. Kò ní sọ̀rọ̀ Nàìjíríà láti sọ pé ó fẹ́ lo íńtánẹ́ẹ̀tì báyìí. Ẹ̀ẹ́dẹ̀ bọ́ọ̀tà kẹ́ sọ̀rọ̀ fún àwọn èèyàn. Ẹ jẹ́ kí àánú àwọn èèyàn ṣe yín. Ẹ lè má lè sọ directly bí mi ṣe ń sọ yìí. Ẹ lè má lè pe Buhari ní Boko Haram. Ẹ lè má lè pe Lai Muhammed ní bandit, because Lai Muhammed is a bandit. Lai Muhammed is one of the bandits. Fẹ́mi Òpònú Adésínà, wèrè tí wọ́n máa kún mọ́ lórí bí igbó orúmọlẹ̀ yẹn, is one of the bandits. You might not be able to call them like that because pé ẹ wà ní Nàìjíríà and due to iṣẹ́ tẹ̀ ń ṣe, public figure ní, fine, but you can easily come out and plead on behalf of this your fans, because you call them your fans. They are the one watching your film.
Watching your movies. Àwọn ni wọ́n náà hype yín lórí íńtánẹ́ẹ̀tì. Hey, my fans, my kíní kan, my kíní kan. You can easily come out and speak on their behalf. Tẹ́ bá fẹ́ ṣe movie nsìn, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa kọ́ àwọn movie, bẹ́ẹ̀ máa pa gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn tẹ́ máa fi ṣe movie. Ẹ mọ̀ kí Yorùbá dùbúlẹ̀ kíkun ẹ lóṣù. Ẹ mọ̀ tẹ́ máa sọ ní wẹ́pẹ́ à, ẹ̀yin ìjọba wa, ẹ ọ̀la campaign fún yín ṣe pàtẹ́ ẹ̀ ń tàtí jáde níjọ́ yẹn, gbogbo yín ẹ̀ ń sunkún bí tó ẹ mi ò mọ̀ nípa ẹ mo regret pé mo kàfí fáwọn people yìí o. EndSARS die down nísìn, ẹ ti keep mute, ẹ ti keep quiet, ẹ fẹ́ sọ̀rọ̀ kan mọ́. EndSARS die down ni. Àwọn tí wọ́n pa ní EndSARS, spirit wọn ò jẹ́ kí Nàìjíríà gbádùn, and it might not, it will lead to the end of Nigeria. I'm not praying for war. I never pray for war because ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ́ yan gan. But ayé tá wà yìí, ayé tó yẹ pé tẹ bá ọmọ tẹ ẹ bí nínú, tó bá ti fún ní tó ṣẹ̀, tó fún ní gbàdì kan, tó bá ti yọbẹ̀ sí yọ ẹgbà sí, tó bá yóò máa kùn, tó bá yá ọmọ yẹn máa kùn. So àwọn Nàìjíríà sì ń sìn, wọ́n ti ń kùn. Ìyá ẹbí ti jẹ́ kó máa kùn díẹ̀díẹ̀ nísìn. Ó wá dán ní pípadé ṣebí nípa àwọn Nàìjíríà náà, àwọn náà wọ́n ní padà jáde ni. And what will happen is that pé the poor will still be killing the poor. Is that what you think? Nǹkan tó wá wọlé tẹ́lẹ̀ ni pé the poor are killing the poor. Whenever àti riot bá ṣẹlẹ̀, poor ló máa pa poor. Now they will take this thing, they will take the violence to your doorstep, even if not to your bedroom. Ṣé wọ́n kàn láyé kọ́ máa àwọn tó jẹ́ tálíkà Nàìjíríà, wọ́n kàn wà láyé pé kébi máa pa wọn? Ibi ayé àtijọ́, bàbá mi máa ní ṣòtìrẹ́ òtítọ́ òkú ebi títì, òkú ebi tí wà ní títì Nàìjíríà ń sìn, and nobody is speaking on their behalf. Everybody wá sápamọ́, kí Buhari má pa mí o, kí Buhari má pa mí o. Bẹ̀tẹ̀ bá fẹ́ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú yìí, ẹ̀wọ̀n yẹn máa toast wọn tó máa fi gbowó lọ́wọ́ wọn, ẹ̀wọ̀n yẹn máa bá wọn sọ̀rọ̀ tó ń máa sanwó sàkáǹtì yín. Ẹ̀yin lè bá wọn owó tó ń jí nílùú, ẹ̀yin lè bá wọn tọ́jú ẹ̀ dání. Àwọn owó aráàlú tí wọ́n ń jí, ẹ̀yin lè bá wọn tọ́jú ẹ̀ dání. Ẹ wọ́n lè pe àwọn godfather sí, àwọn godmother sí, àwọn ministers, àwọn governors pé bàbá ń tẹ̀ ń ṣe yìí, ṣé kò ní lẹ́yìn báyìí? Ẹ sòótọ́, ká sòótọ́ ká kú, ó sàn ju ká parọ́ lọ. I heard when Baba Aláàfin Ọ̀yọ́ said tábà pọ̀rọ̀ àákú, tábà dẹ̀ pọ̀rọ̀ àákú. Bàbá ti mọ̀ wípé ikú ló máa padà gbẹ̀yìn ẹ̀dá. I'm not better than those people tí wọ́n pa nílẹ̀ Igbo. They have been killing the Biafrans, the Igbos. They have been killing them every day. And nobody is saying anything on their behalf. We have the Igbo movie stars, the Igbos actors and actresses. We have them. They are not speaking up for their people. They believe when it's happened, they're going to fly out of the country. Fine. But trust me, plane ní wá sínú yàrá, kò ní wá sínú bedroom ẹ̀, wá gbé ẹ. Ibì kan ni wàá gbà. And if at all you survive, eventually you survive or you succeed in getting out of Nigeria, trust me, wàá wá pẹ̀lú mi wá ṣe iṣẹ́ gbéyàgbéyà nílùú yìí ni. Yes, wàá wá join mi wá iṣẹ́ gbéyàgbéyà, iṣẹ́ fabọ́fabọ́, iṣẹ́ gbálẹ̀gbálẹ̀, iṣẹ́ fọkọ́tà fọkọ́tà. Wàá wá join mi lájọba máa ṣe ni, because you will not be able to go back to Nigeria. You will not be able to go back to Nigeria. Ó ní kó wá join mi, kájọ máa fọ kọ́tà, and it will be so shameful to you. Èmi ò ti public figure, nobody knows me, so I can do any job here, I can do anything tó bá ti wà legal. You are not even ashamed. Big big fan Joko Toye or Joko Tade, I don't even know. Big big fan Joko Toye, yes, is one of the guys tó pé mo like nínú movie industry. Ó gba national American citizen and he was so happy bẹ́ẹ̀ pé wọ́n tú chain kúrò lára ẹ̀. He was so happy. I'm happy for him. People were congratulating, congratulations. No, they kill his dream. Yes, he want to be an actor. Nigeria is not suitable enough for him to stay. If Nigeria is suitable for him to stay, ó yẹ kó máa ṣe acting yẹn ní Nigeria and tó kó máa invite wá sí America, tó wá act fáwọn.
Ó yẹ kó máa fi citizenship, kó máa fi bẹ́ẹ̀ ni. He's an educated guy. Ó mọ̀ act, even ó mọ̀ act, but do most of you guys lọ, he act very well. Ó dẹ̀ tó pé citizenship. I'm happy for him because òun bọ́ lóko ẹrú kan nìyẹn. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. They are killing the Igbos. Most of you guys ẹ̀ ń ṣe most yín náà, Igbo nìyí. Ẹ̀ tẹ̀jẹ̀ Yorùbá movie náà, Igbo nìyí. Àwọn tó dẹ̀ ṣe Igbo movie náà, the Igbos actors and actresses, they are there, they just keep quiet. I don't even know, I don't know the difference between you actors and actresses and the government. You guys wine and dine together. Yes, we know that. But you can easily talk to them amicably. Because tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin náà ẹ̀ nílé bọ́ta lọ ra anything. I never pray for war. I don't pray for war to happen anywhere, especially in Nigeria. If people are trying to secede from Nigeria, fine. If the Yorubas want to go, let them go. Let them be the Yorubas. If the Igbos want to go, let them be Biafrans. Now, wọ́n ti fẹ́ ẹ wo helicopter tí wọ́n rí nínú igbó ní Badagry. Kí ni helicopter ń ṣe nínú igbó? Ṣé helicopter fẹ́ yàgbẹ́ ni? And I watched one of the interview tí wọ́n ṣe pẹ̀lú àwọn Boko Haram. One young guy tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ó ní white helicopter ló máa wá ń gbé ammunition fáwọn àtóúnjẹ. And God so good, helicopter tí wọ́n padà wá rí nínú igbó ní Badagry, white helicopter, Nigeria flag ló wà lára ẹ̀, tí wọ́n lọ fi ń distribute arms and ammunitions, tí wọ́n fi ń distribute oúnjẹ fún àwọn Boko Haram ní ilẹ̀ Haúsá làkọ́kọ́ pè náà. Wọ́n ti rí ní Badagry. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí rí, ẹ lọ sí online kẹ́ lọ wò dáadáa. Wọ́n ti rí helicopter nínú igbó. Kí ni helicopter ń ṣe nínú igbó? Tó fẹ́ yàgbẹ́ nàbó fẹ́ tọ̀? Ṣé ìgbẹ́ngbọ́n pilot oníkó sáré bẹ̀rẹ̀ kó yàgbẹ́ sínú igbó ni? Àbí kí ni helicopter ń ṣe nínú igbó ní Badagry? Nínú igbó kìjìkìjì, kí helicopter ń ṣe níbẹ̀? Kí ni helicopter ń ṣe nínú igbó yẹn? Definitely there's a mission, there's an agenda tí helicopter yẹn wá ṣe níbẹ̀ yẹn. Lai Mohammed, you will live to regret this. You will live to regret this. I know gbogbo yín ẹ mọ̀ kí ẹ máa threaten, ẹ máa pààyàn lọ. Buhari ó ń declare war, civil war lórí àwọn citizens ẹ dẹ̀ ń wò. Fẹ́mi Adésínà, that's too, I will still Fẹ́mi Òpònú Adésínà, ó kì í ṣàgbàlagbà àti pé bí àwọn náà ti ní dementia, wọn náà bọ̀tà ó ní Nigeria need èèyàn tó bá jẹ́ Iron Man láti handle wọn. So Nigeria need èèyàn tó pé ó máa pa wọn láti handle wọn. That's why you love, you say that's why you love Buhari. You can boldly come out and say you love a terrorist, a killer. Buhari, a terrorist, a killer, a president that is declaring civil war sórí àwọn ọmọ ẹ̀ ní ìlú tí ẹ̀ ti lè san minimum wage of 30,000. Fẹ́mi Òpònú Adesina, you can easily come out and say that. Trust me, the Fulani will kill you. Yes. O lè escape ẹ̀. Ẹ̀yin náà máa pa Fẹ́mi Òpònú Adesina, Baba Onírọ̀ Muhammed, Tinubu, get ready for the Fulanis. They will kill you. They kill Abiola, nothing happen. They will kill you and nothing will happen. I'm just coming out because of my people. Àwọn tí wọn ò ní, àwọn tó yẹ tálíkà ẹgbẹ́ mi ni mò ń bọ̀tà fún. Èmi ti sá kúrò nílé. Àwọn òkú wọn, wọn ò ní owó tó máa fi wọ dánfó. Tó máa fẹ́ lọ síbì kan sìn, ẹsẹ̀ yájú mọ́tò ni wọ́n ń ṣe. Wọ́n á rìn díẹ̀, wọ́n á wọ mọ́tò díẹ̀. Ó ní àwọn èèyàn ń ṣe. Báwọn èèyàn ṣe tó ṣe ń rìn nísìn nìyẹn. Fẹ́ wọn ni, fẹ́ wọn Òpònú Adésínà, fẹ́ wọn Òpònú Adésínà. Ọlọ́run máa mú, Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín. Ẹ ń fi bí pa àwọn èèyàn, ẹ fara ní àwọn èèyàn. Kí ló dé? Kí ni tẹ́ ẹ fẹ́? Ṣówó yìí? Ṣé owó yìí? Wàláì, kò sí oògùn owó tẹ́ lè ṣe. Ẹ lè lówó tó Ronaldinho.
Ṣọ́tán gbogbo ẹyẹ. You can imagine kí president Nigeria kó máa gba owó ju governor, kó máa gba owó ju president America lọ. Tí president America bá ń kówó bẹ́ẹ̀ ṣe ń kówó Nàìjíríà, ṣáà máa lè sáwá síbi bíi helicopter wa lọ land sórí koríko nínú igbó. Kí ni helicopter fẹ́ lọ ṣe ń bẹ̀? Bàbá onírùngbọ̀n funfun yìí, wọ́n sọ níjọ́ pé wọ́n mú plane yẹn, excuse me, tí wọ́n fi ń distribute ammunition, and we àgbọ̀n kan, they sweep it under the carpet. Wọ́n sweep it under the carpet. We are not hearing anything láti gbà yẹn mọ́. In as much you are a Fulani man, you can kill, you can do anything. In as much you are a Fulani man, you can do anything. Ẹ wo ọjọ́ tí wọ́n pàdé Tóyọ̀sí Adésànyà pẹ̀lú driver lójú ọ̀nà. Ṣe ẹ rántí jọ yẹn? Ọlọ́run ló yọ Tóyọ̀sí, driver ẹ̀ kú àbí? Gradually ló ń kan everybody. Mọ̀kànmọ́kàn ló yẹ oyè tó kára wò ó mà kára ẹ̀ dẹ́. Abdulsalam ó gbé ọmọ plane ẹ̀ pẹ̀lú ammunition, and nobody is saying anything about it. Nobody. Ẹ̀yin elite people, ẹ̀yin prominent people, you are not coming out to say anything tó pé ẹ̀ ń jẹ ní ìbàjẹ́. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n pé tí kíní ìbá ṣẹlẹ̀, people know where you live. They know mostly 90% of your movement ni wọ́n mọ̀. Kí la fẹ́ sọ nípa tiyín? Tí wọ́n máa sọ wọ́n sẹ́ni à ẹ̀ tó pé ọmọdé ló ń ṣe ń lu òyìnbó, agbálẹ̀ lu òyìnbó ni tó yẹ ló ṣe ń sọ̀rọ̀ tó náà bá rówó adákẹ́. I will not keep quiet. I have been this way ever since I was born. Ní mi ò ti fẹ́ kí ìyà jẹ ẹni tó ní èèyàn. Mo wá sọ pé mi ò bẹ̀rù olówó, tálíkà mi máa ń bẹ̀rù. Mi ò kí sábà bẹ̀rù àgbàlagbà, ọmọdé ni máa ń bẹ̀rù, because olówó mo ti mọ wọ́ ọ̀tẹ̀. Tálíkà tó ń bọ̀ lẹ́yìn ní mímọ́ tó máa dì lọ́la. Àgbàlagbà àti mọ̀bí tó dé bí ṣe wà ní sì mi lè jẹ́ president Nàìjíríà mọ̀. Governor ò sure fún mi, even councillor ò sure fún mi, because mi tẹ̀lé ayé àti lọ dìbò fún councillor, lọ́gbọ́ lọ́gbàpọ̀ tí ìbò councillor. Bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọ́n ń bọ̀ nísìn, ara àwọn ọmọ tí wọ́n ń jẹ̀yà nísìn, ara àwọn ọmọ téèyàn ò lè sọ̀rọ̀ fún nísìn, one of them will be the president of any country. When Barack Obama was born, CBB, they are, I think gbogbo àwọn parents, they are from Africa. When he was born in America, wọn ò lè sọ fún ọ pé máa di president America kí wọ́n gbàgbọ́. Even the Americans will not believe pé dúdú máa jẹ president lórí àwọn. Ó padà jẹ president. Kíyà máa jẹyàn báyìí, ká máa yẹn tó máa sọ̀rọ̀ sí, kíyà máa jẹ Obama nígbà yẹn, kíyà kan máa sọ̀rọ̀ kan, wọ́n ti wá pa kọ́ pé Obama sí Nàìjíríà náà bí sí, wọ́n ti pa. Tó pé Nàìjíríà náà bí Obama sí, wọ́n ti pa, because Nigeria is a destiny killer. Now they are wọ́n wọ ilé àwọn Igbo in Imo State. Uzodinma legalized killing in his state, and they are killing the Biafrans. Wọ́n wọlé any ọmọ ọkùnrin tó bá ti jẹ́ ọmọ 15 years, starting from 15 years upward ni wọ́n ń pa. From 15 years upward ni wọ́n ń pa ní ilẹ̀ Biafra, and nobody is saying anything. Ara àwọn actors wọn, àwọn actors wọn lẹ́yìn kan máa ṣídìí káàkiri, kọ́ máa ṣídìí káàkiri lárí tí wọ́n ń ṣe. They are not doing anything. They are not speaking for their people. Wọ́n pa àwọn Biafrans. Àwọn aláyà tó ń dìde, wọ́n ní ẹ the Nigerian military, they are arresting the poor people, they are arresting the poor people, the innocent people. And what has been done? Nothing has been done about it. Wọ́n mú ọmọ ìyá méjì tí wọ́n gbatẹ́gùn níwájú ìta, wọ́n dẹ̀ pa wọ́n. Nothing was done. Wọ́n pa wọ́n, ti pa wọ́n nìyẹn. Wọ́n mú bọ̀bọ̀ kan, wọ́n ní unknown gunmen ni. Ohun tí àwọn family, àwọn ọ̀rẹ́, àwọn co-workers ẹ̀ jáde pé àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ níbì kan náà ni, staff ilé epo kan ni. Ohun tí táwọn èèyàn jáde fún. How many people are as lucky as he is?
Orí yẹyẹ ní mọ̀ọ́gùn ta ìṣẹ́ ló pọ̀. Àìmọ̀ èèyàn tó ti kú, innocent people tó ti kú, and nobody is saying anything for them. I don't blame you, the actors and the actresses, because you guys want to contest. Gbogbo yín lè fẹ́ jẹ national cake. Elliot tó jáde lára yín tó lọ contest fún kínní, ṣe bóyá ṣe rádaràda, tó ń ṣe rédèrèdè, tó ń pe gbogbo àwọn èèyàn ní children of nowadays. Mi mọ how old tó jẹ́. Kíní kan tó pọ̀ kọ́sẹ́kọ̀ sí, tó pọ̀ ẹ̀kọ́ sẹ́kẹ̀ tí ò gbẹmu, tí ò tú dànù yẹn. Elliot aṣunú ẹlẹ́pàá Kánò. You, everybody, gbogbo yẹn fẹ́ contest. Yìí tó contest, ó fẹ́ jẹ first lady. Ẹ má bínú. Yìí tó contest nínú yín, ó fẹ́ jẹ first lady. Kí lẹ̀ ń bá ká? Kí ni nǹkan tẹ́ ń bá ká? Now wọ́n ti wá kó nílẹ̀ Ìgbò nsìn, wọ́n ti wá sílẹ̀ Yorùbá. Ó kú bí tẹ́lẹ̀ kó gbà. Ṣe bá ń pariwo fún yín láti jọ ìsìn? Ó kú bí tẹ́fẹ́ rú gbà báyìí. Ó kú bí tẹ́fẹ́ rú gbà, because ó kú bí tẹ́fẹ́ rú gbà báyìí. Ibi tẹ́fẹ́ rú gbà gan ni kò yé mi fún yín. Wọ́n ti délẹ̀ Yorùbá báyìí o. Congratulations to you, congratulations to you. Wọ́n ti délẹ̀ Yorùbá. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n náà, àwọn NYSC wa, àwọn youth corps wa, kọ́ máa kó wọn lọ sí ogun, that they can deploy the youth corps to war. They can deploy them to go and fight war. Àbí orí àwọn people yìí mà ti ń yí kẹ̀? Orí àwọn people yìí mà ti ń yí kẹ̀? Ṣé dementia náà ló ń ṣe baba Lai Muhammed báyìí tí ẹ̀ ṣe bẹ̀rẹ̀ Ọlọ́run, sí ẹ̀mí ò jọ yín lójú, ẹ̀jẹ̀ ò jọ yín lójú? Aláàjì nìyí. And one time comes, you want to divide us with religion. Mo rí petition online lórí Facebook, àwọn yẹn ní we Muslims, we are not safe in Yoruba land. Ó lè níyín. You are the Muslim of the bandits. You are the Muslim of the Boko Haram. You are the Muslim of the Fulani herdsmen. Ó lè lẹ́yìn Muslim tẹ́ ń gbé petition yẹn jáde. Ìkà níyìn, ọ̀pàyàn níyìn. You have been bribed. Ẹ wá sọ fún mi tó wà nínú Àlùkùránì. Ṣé Bákọ́rà ló wà ní àbí Tàbáràkà? Ẹ sọ fún mi, ṣé nínú inú Sọ́látù Káwùsára ló wà ní àbí inú Kùrùsí ló wà pé kẹ́ máa pa èèyàn? Inú bọ́lá ànábì fúnra rẹ̀, ó jà fáwọn ará, fún àwọn ìlú ẹ̀, ó ṣẹ̀tọ́ wọn fún wọn. Ẹ̀yin ìkà burúkú yìí, ẹ̀ fi Islam, ẹ fi ń bojú. We Muslims, we are not safe in Yoruba land. We want Yoruba nation. We want Yoruba nation. If you are not safe, go to Ghana or go to Cotonou. If you are not safe in Yoruba land, wọ́n ti gba Yoruba nation tán, you can easily go to Cotonou or kó lọ sí Gabon, àbí kó tẹ̀lé Buhari lọ sí, because Buhari gan òkè ṣọmọ Katsina. He's from Niger Republic. You can as well go with Buhari to Niger Republic. Kó ló máa bá wọn ta kúlíkúlí mbẹ̀, àbí kó máa wé gèlè mọ́rí, kó máa bá wọn lọ ja Africa jihad kíní kan. Jihad wo ló wà ní sí tẹ̀ ń jà mọ́? Jihad wo ló wà ní sí tẹ̀ ń jà mọ́? Àwọn ìkà nìyí, ìkà ọ̀bàyéjẹ́, èèyàn ẹni bí nìyí tí ń pọnmọ́ rẹ̀ balùwẹ̀. If you are in Nigeria, you are one of the actors, you are one of the actors, and you are a prominent person, you are whatever. If you have voice and you don't speak, you don't speak for the voiceless, ìkà ni ẹ́. If you have voice in Nigeria and you cannot speak for the voiceless, bandit ni ẹ́. If you have voice in Nigeria or wherever you are and you cannot speak for all this less privilege, you cannot speak against genocide going on in Nigeria, you cannot speak against this Boko Haram, herdsmen, ISWAP, whatever. You cannot speak against Buhari government. You cannot speak against this APC PDP government. You are a terrorist. I don't know. Because I don't understand why we keep quiet. I don't understand why you will not come out and speak on behalf of the voiceless. I don't understand why you will not come out. Ní iṣẹ́ ládàá pé oríṣiríṣi. Ayagbàwẹ̀, ayọ̀sàká, a lọ sí àjì. Dandan kọ́. Dandan kọ́ ni kò lọ sí àjì, dandan kọ́ ni kò gbà. Òpó ẹ̀sìn Islam márùn-ún, dandan kọ́ ni kò ṣe. A gbọ́dọ̀ fi wàjà ànábì. Àyà ṣé ànábì ò kì í jàlùbọ́sà? Ṣé wò kì í jàlùbọ́sà? Ẹ̀fọ́ ò kì í jànábì, ṣẹ́fọ́ ò kì í jẹ̀wọ́?
Why don't you come out and speak for the voiceless? Speak on their behalf. Talk. Even if you cannot talk against the government, you can easily talk to the government amicably. Gbogbo ilẹ̀ ní nọ́mbà wọn lọ́wọ́. Gbogbo ilẹ̀ ní nọ́mbà àwọn people yẹn lọ́wọ́. Talk to them amicably. Ẹ save our people. Save our people. Ẹ máa mobilize tó bá ti àsìkò election sí, ẹ máa mobilize ara yín jọ, ẹ máa kọrin Tinubu la fẹ́ o, kinní kan la fẹ́ o, kinní kan la fẹ́. Why don't you mobilize yourself now? Because you, àwọn tí wọ́n tẹ̀ ń ṣe nígbà yẹn, ẹ ṣe fún owó. Now you cannot do this for free. You cannot do this for free. Orúkọ ni wọ́n ti ń kọ yẹn. Àbájídé Kòsọ́kọ́, Bàbá Táíwò Ògògó, Yínká Quadri, gbogbo ilẹ̀ mọ àwọn olóṣèlú yìí. Ẹ bọ́ síta, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹni kó má da ogun sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ bọ́ síta, ẹ bá àwọn olóṣèlú, ẹ gbé aago yín kẹ́ ẹ pè wọ́n. Ẹni kó má da ogun sílẹ̀. Rónkẹ́ Òṣòdì Òkè, Fúnkẹ́ Ẹtì, ẹ bá ẹ gbogbo ilẹ̀ mọ àwọn olóṣèlú yìí. Ẹ bọ́ síta, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹni kó má da ogun sílẹ̀. Wọ́n fẹ́ shut down internet, ó máa kan ẹ̀yin náà. Tẹ bá ní àwọn internet private number tẹ́ ẹ̀ ń lò, ó máa padà kan ẹ̀yin náà. But ẹlòmíì tó pé internet tiẹ̀ kò ṣiṣẹ́, tó dẹ̀ fẹ́ fún information pé ẹ Mrs kinní kan, ọ̀nà lẹ́yìn làwọn mú àwọn Boko Haram tó ń bọ̀. Ṣebí ẹ̀wọ́ ti wò pé fóònù tèmi, internet mi stand by ni, ọba kan tí gbogbo internet tó máa ṣiṣẹ́ ni, private number ni mò ń lò. Fine. Tólówó bá kú, olówó kọ́ ló máa gbé sàárè o. Àjọ wúlò fún àwa ni. Nobody is useless. Tí olówó bá kú, olówó kọ́ ló máa gbé sàárè olówó, tálíkà ló máa gbé sàárè olówó. That is where tí àwọn tálíkà tí àǹtàlá níyan, that is ibi tí àwọn tálíkà tó ti wúlò fún yín nìyẹn. Tó bá ti da internet àwọn tálíkà, àwọn náà máa pè yín pé ẹ Mrs kinní kan or hey, my fans, ẹ kinní kan, my role, because wọ́n máa ń pè yín role model, my role model. Àwọn náà máa sọ fún yín pé ọ̀nà Lẹ́kì tó ọ̀nà Lẹ́kì làwọn Boko Haram ń bọ̀ sí o. Náà máa pè kókó escape kúrò nílé, but internet tiẹ̀ ò ṣiṣẹ́, báwo ṣe fẹ́ pè ẹ́? That is why you have to come out and speak for them. Tó bá yẹ pé kí pé ọmọ tálíkà níbi máa pakú, tó bá ṣẹlẹ̀ náà, tálíkà náà máa, olówó náà máa gbówó dání, kò ní fi ra nǹkan. Ọdúnládé Adékọ́lá, ẹ bọ́ ta, ẹ sọ̀rọ̀ lórí àwọn èèyàn. Látìfù Mobímpé, gbogbo yín, ẹ bọ́ ta, ẹ bá ẹ mọ nọ́mbà àwọn people yìí, ẹ bá wọn sọ̀rọ̀. This killing is too much. This killing is too much. Ẹ gbóyìnbó, èmi ò gbóyìnbó. Ẹ mọ àwọn people yìí, èmi ò mọ̀ wọ́n. Ẹ ní phone number wọn lọ́wọ́, èmi ò ní phone number wọn lọ́wọ́. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. If you can't against them, talk to them amicably. Ẹ wọ́n bẹ ṣe ń bá wọn sọ̀tẹ́ yín gba contract lọ́wọ́ wọn. Lọ́lá Àdíjẹ́, Yomi Fash-Lanso, ẹ bọ́ta, ẹ bá àwọn people yìí sọ. Genocide wọn carry out yìí, ó ti pọ̀ jù. Kúnlé Afod tiẹ̀ tún try díẹ̀ díẹ̀ ń tiẹ̀, because one way or the other ó máa ń sọ̀rọ̀. Múyìwá Adémọ́lá, ẹ bọ́ta, ẹ sọ̀rọ̀. Ìyá Àwẹ̀rọ, ìyá Rainbow, ìyá Àwẹ̀rọ, ẹni nọ́mbà Sanwó-Olú lọ́wọ́ fún yín lẹ́ńjọ́wọ́, ẹ bọ́ta, ẹ pé Sanwó-Olú, ẹ bá wọn sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó, action yín sìn, àsìkò tá a ní ìdí ẹ̀ lélẹ̀. Ìyábọ̀ Òjó, àsìkò tá a ní ìdí action tó wà lára yín tẹ̀lé lásìkò láyé Bàbá Ìjẹ̀ṣà yẹn, àsìkò tá a ní ìdí ẹ̀ lélẹ̀. Mrs Stone, wọ́n pẹ́ lọ ṣe fídíò ń jọ wò, àsìkò tá a ní ìdí gbogbo yín lélẹ̀. Gbogbo tí mo ń lò, bàbá ẹlẹ́ṣọ́, gbogbo yín, ẹ bọ́ta, ẹ fi ohùn yín sọ̀rọ̀. You guys are the voice of the voiceless. Ẹ sọ̀rọ̀. Yorùbá wuyì, mo ń pariwo tèmi, mo ń sọ̀rọ̀ bá tí mo lè sọ. Mi ò sí ní Nàìjíríà, mi ò, gbogbo nǹkan mi ló wà níbi bíi Ọláìyá Igwe. Èyí mọ àwọn MC Olúọmọ bẹ́ẹ̀ mọ àwọn MC Olúọmọ, àwọn MC náà mọ bàbá Tinubu. Ẹ bá àwọn people yìí sọ, this killing is too much. Ọ̀gá Bello, Fẹ́mi Adébáyọ̀, this killing is too much. Ẹ bá àwọn people yìí sọ̀rọ̀, kán yẹ pa àwọn èèyàn tó máa pa wọ́n. Ta ló fẹ́ wo fíìmù yín? Wọ́n fún ewúrẹ́ ní kẹ́sẹ́ nísìn, wọ́n na ewúrẹ́ àwọn tálíkà nísìn. Tí ewúrẹ́ yẹn bá padà yújú padà tó fẹ́ máa gé olówó jẹ, ibo lẹ fẹ́ sá lọ? Ẹ̀yin náà ní níbi sá lọ. Mi ò gbàdúrà tó mọ̀ pé gbogbo most yín ó ti dáa fún yín. Mi ò gbàdúrà kẹ́ padà dé tó pé mo máa fọ ilẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń fọlẹ̀ l'Amẹ́ríkà. Mi ì gbàdúrà kẹ́ máa ṣe àárù bẹ́ẹ̀ mi ṣe ń ṣe àárù l'Amẹ́ríkà. Àní mi ò gbàdúrà fún pé ká padà á máa ṣe ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀ mi ṣe ṣe ọmọ ọ̀dọ̀ l'Amẹ́ríkà. Àmọ́ tó dé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa ń rí. Tó bá ṣẹlẹ̀ tán, tó ló fẹ́ dúró wo fíìmù ẹ̀yin kò ní lè ṣe movie. Ṣé máa lè ṣe movie ni? Ẹ̀ ní lè ṣe movie kankan dípò tó yẹn wọ́n fẹ́ wo fíìmù yín. Kí ló dé?
Kí ló dé? Ẹ bọ́ta kẹ́ sọ̀rọ̀, ẹ bọ́ta kẹ́ bẹ̀ àwọn people yìí, àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ yẹ, ẹ bẹ̀ wọ́n. Àbájídé kò sọ pé ẹ bọ́ta kẹ́ bẹ̀ àwọn people yìí, ẹ bẹ̀ àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ Lai Mohammed ti tà wá fún, Lai Mohammed ó ti tà wá fún Fúlàní. Genocide máa bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá from tomorrow. That is their plan. Wọ́n ṣe yan sọ́la ṣe ń yọ gbọ́. Most àwọn army tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n fún àwọn náà ní information. Some of them are retiring because wọ́n retire pé àwọn pípa yìí ti pọ̀ jù. Wọ́n kàn pa. Look at Wike, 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 Rivers State governor. If a governor, a sitting governor can come out, ó lè sọ pé a máa pa yín, a gé yín lápá, a gé yín lẹ́sẹ̀, then we will bury you in a shallow grave, we will give you mass burial, and your mother, your father will not know we have killed you. Yé mo kú. If Wike, a sitting governor, can say that out pé àwọn máa pa àwọn èèyàn, á pa yín, definitely wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Before he could come out and say that, definitely they have been doing it. Yomi Fabiyi, ẹ̀yin náà bọ́ síta, activist ní ẹ sọ̀rọ̀. Ohun èèyàn ló wọn Ọlọ́run, ẹ fi ohun yín gba àwọn èèyàn kalẹ̀. Ìyà ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Kí ló dé? Ṣówó yìí náà, tẹ́ bá ti sọ̀rọ̀, wọn ní gbé contract fún yín mọ́. Tẹ́ bá ti sọ̀rọ̀ sí wọn, wọn ní bá yín ṣe mọ́, wọn ní sanwó sí account yín mọ́. Owó, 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 owó máa ń padà wóyàn mọ́lẹ̀ náà ni. Ó ṣe ohun mi abata ní sẹ́wọ̀n kó wá wí, kò sẹ́ni tí sẹ́wọ̀n bẹ́ẹ̀ tí yẹ ká wá owó yìí náà mọ́ níwọ̀nba. Ẹ ní sun yàrá méjì papọ̀, ẹ lè wọ mọ́tò méjì papọ̀. Tó bá ra mọ́tò $500 million, wàláì ò lè wọ méjì papọ̀. Táyà mẹ́rin títí ẹ ní tèmi náà ní àyà tó máa gbé tírélà lọ sí wedding ló kù. So kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Wọ́n ṣe da íńtánẹ́ẹ̀tì, wọ́n pa àwọn èèyàn, wọ́n ṣe oríṣiríṣi fáwọn èèyàn ní ìlú tó lọ́ba tó. Mercy Aigbe, Mercy Aigbe, ẹ fi beauty yín, ẹ fi dín tẹ̀ yín káàkiri yẹn, ẹ fi bá àwọn olóṣèlú sọ̀rọ̀ on behalf of your fans, on behalf of your fans. Ẹ lè, ẹ̀yin lè travel out. Ẹ rántí pé àwọn kan ò lówó dánfó lọ́wọ́, owó tó máa fi wọ dánfó gan ò sí lọ́wọ́ wọn, dípò tó máa rówó plane. Ẹ dẹ̀ rántí pé tó gun bá ṣẹlẹ̀, plane ò ní fò. Ibo lẹ́yìn náà fẹ́ lọ? Íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣe tó ń ṣe jákàyàkà sí íńtánẹ́ẹ̀tì ń sìn. Ẹ rántí pé íńtánẹ́ẹ̀tì yìí bó ṣe wá ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, tó bá ṣẹlẹ̀ tán, àwọn tálíkà fans tán máa pè yín pé kẹ́kú òǹlé o, ọ̀nà báyìí làwọn Boko Haram ń bọ̀, íńtánẹ́ẹ̀tì wọn ò ní ṣiṣẹ́. Kí ló dé? Kí ló dé, Lai Muhammed? Lai Muhammed, kí ló dé? Kí lọmọ Yorùbá gbà lọ́wọ́ ẹ̀? Fáyẹmí, kí làwọn ará Èkìtì gbà lọ́wọ́ ẹ̀? Àwọn Fúlàní sọ pé àkọ́bí àwọn ni, àkọ́bí bàbá àwọn nìyẹn. Ó ò dẹ̀ denounce ẹ̀ lọ́jọ́ yẹn náà. Nísìnyí ó ti wá ṣú ẹ̀ sí pé àkọ́bí àwọn Fúlàní nìyẹn. Ṣá orí Akérèdọ́lù ògbọ́n ni? Ṣá orí Akérèdọ́lù òpè ni ní òṣè pé sójà wọlé nígbà tó ṣe rally l'Ondo State? Àbí Ayọ̀ Fáyọ̀ṣe ni ògbọ́n? Àbóyè Tọ́lá ni ò lọ́pọlọ lórí? Kí ló ṣe Ṣèyí ọmọ Mákindé tí ò ká mi wọlé, ó wá ká mi wọ sílùú tiẹ̀? Tó bá ṣẹlẹ̀ tán, wọn náà ní dúró. Wàláhì tàláì, kò ní 1 million sójà. Tó bá ṣẹlẹ̀ tán, the soldier will leave you and they will run for their dear life. Trust me. Sójà, kakí tí wọ́n wọ̀ ni wọ́n fi yàtọ̀ sí èèyàn. Wọn ò ní ẹ̀mí extra, kò sí ẹ̀mí extra lọ́rùn wọn, ẹ̀mí ẹyọ kan ni wọ́n ní and they don't want to lose it. Wọ́n lè máa tẹ́ pé bàbá, we get sniper, we get kíní kan, we get. Tó bá délẹ̀ tán, sniper náà mọ̀ pé òun níyàwó ńlé, òun lọ́mọ ńlé, ó ready àti lọ kó wọn kó ńbẹ̀. Àwọn sójà tí wọ́n ń guide yìí, wọ́n mọ̀ bí tẹ́ ẹ kówó sí nínú ilé. Most of them, they hate you because ẹ fún àwọn ọmọ ní sound education. They hate you, they wish you dead. Tó bá ṣẹlẹ̀ tán, they can even kill, they can kill you by themselves. Wọ́n á wọlé, wọ́n á gbé owó tó wà nílé, á gbé owó tó wà nílé, because wọ́n mọ̀ pé owó àwọn náà ni, wọ́n mọ̀ pé owó àwọn ni, wọ́n mọ̀ pé ẹ̀tọ́ àwọn ọmọ àwọn ni. Wọ́n wá kó aṣọ sáwọn Boko Haram lọ́rùn, wọ́n wá kó wọn lọ sílẹ̀ Yorùbá. Wọ́n wá rí helicopter tó lọ ń já oúnjẹ fún àwọn tó lọ, helicopter tó lọ nínú igbó. Kò wá sí bàbá Ọbásanjọ́ náà ò lè bọ́ta sọ pé helicopter tó ń ṣẹlẹ̀ ní tó wà nínú igbó yìí, Kí la fẹ́ ṣe sí? Ọọ̀ni of Ifẹ̀ ò lè bọ́ta pé àwọn helicopter tó wọnú igbó ìfẹ́, kí la fẹ́ ṣe sí? Kí lámì ṣe nílẹ̀ Yorùbá? Ìkọ́kọ́ ni wọn ò lè bọ́ta sọ̀rọ̀. Ọọ̀ni of Ifẹ̀ ẹ̀ lè bọ́ta sọ̀rọ̀. Rashidi Olúwo, òun ò tẹ̀ lọ́pọlọ nù tiẹ̀. Lẹ́ni awégele alóhùn àfà ọ̀la a lọ sí ṣọ́ọ̀ṣì, a máa lọ kọrin. Oh, na scam. Bèbí ti ṣẹ́jú, gbogbo wa ti gbọ́. Àwọn tẹ̀ lọ kọrin fún wọn ò ní fún yín ní nǹkan kan. Owó láwà ní o lọ sí. That is where the Fulani will say you are infidel. Fulani ò ní lọ sínú church lọ kọrin láéláé. Ọba alẹ́ Yorùbá ni ẹ́, oníṣẹ̀ṣe ni ẹ́. Ó wọ̀ pẹ̀bí, ó wá kó mẹ́tàn, ó lọ wé gèlè tó gbé fẹ́ gba contract lọ́wọ́ Fúlàní. Fúlàní mọ̀ pé wọ́n tó da ìṣẹ̀ṣe, ìwọ tó da àwọn alálẹ̀ ìlú ẹ̀, tó da òòṣà ìlú ẹ̀, tó fi torí tàwọn wé gèlè, wọ́n ti mọ̀ pé ó lè nìyẹn. Ó pé wọ́n fún ẹ ní contract, wọn ò ní fún ẹ, because the Fulani, they don't even trust the Yorubas. Wọn Tinubu fúnfa rẹ̀, wọn ò trust Tinubu. Ó kàn da rẹ̀ láàmú. They don't trust him and they will never trust him. Yes, they don't trust him and they will never trust him. Ẹ lọ kọ́ kalẹ̀, is either the Fulanis will kill Tinubu or they will jail him. So kí lè wá ń bákátà lè sọ̀rọ̀ fáwọn tó jẹ́ èèyàn yín? Olúwo tí kò ní mọ́ṣáláṣí ń sìn, ó tún ti gba ṣọ́ọ̀ṣì lọ. Àwọn Fúlàní tó bá kọ́kọ́ wo fídíò, wọn á kọ́kọ́ sọ òkìtì ẹ̀rín lọ pé ṣe bá sọ fún pé infidel ni wọ́n. A sọ fún pé wọn ò wúlò, èèyàn lásán ni wọ́n, oníràdàràdà ni wọ́n. Ẹni tó da àwọn alálẹ̀ tiẹ̀, tó da àwọn òṣàlú ẹ̀, tó wá ń wé gèlè torí tiwa, ó wé gèlè tó ń sìn bàtàdà lóhùn sìn, ó tún wọnú ṣọ́ọ̀ṣì lọ. Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀dẹ̀ fọwọ́ lẹ́rán. Ọọ̀ni of Ifẹ̀, bàbá Yorùbá, ẹ̀dẹ̀ fi ọwọ́ lẹ́rán. Wọ́n dẹ̀ ń deploy Boko Haram wọlé, wọ́n dẹ̀ ń jí àwọn èèyàn gbé, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn. Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀dẹ̀ ń wò. Ọọ̀ni, ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Kò dáa, kò dáa báyìí. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, bàbá Yorùbá náà fi yín jẹ. Kò dáa, ah, kò dáa. Ọba Síjú Adé, ó máa ṣe tẹ̀ nígbà yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ sàn kankan, ẹ̀dẹ̀ fọwọ́ lẹ́ràn ni. Ọọ̀ni, kò dáa. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, Èkìtì náà fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ lọ ṣe rally lẹ́kìtì nsìn. Wọ́n ti kó fún àwọn tó káwọn Fúlàní síbẹ̀. Bàbá, kẹ wá mú ìròyìn tẹ máa ń ròyìn, kẹ wá ro ní àròlà pé ó yẹ ẹnì ṣó ń bẹ̀. Fúlàní ò ní rí ààrẹ kó yìnbọn. Ẹ má dùn pé kọ́ ọmọ ogun 2,000 wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ọmọ ogun 2,000 lẹ́gbẹ̀ẹ́ òsì, ọmọ ogun 2,000 níwájú, ọmọ 2,000, ọmọ ogun 2,000 lẹ́yìn. Ààrẹ máa wá dúró láàrin. Ẹ má dúró dé èèyàn wá ti pa gbogbo àwọn aráàlú tán kó tó di pé ọmọ ogun 2,000 máa gather. Ẹlẹ́nu de kálàfin ṣígun fún yín. Ogun kí ló kù láti fẹ́ ṣí fún yín? Aláàfin fún ara ẹ̀ tí ń bọ̀ tà. Aláàfin gan, bàbá Aláàfin gan sọ̀rọ̀ lójoojúmọ́ ń sìn. Ojoojúmọ́ gan la ń gbọ́ bàbá Aláàfin. Bàbá Aláàfin gan, ojoojúmọ́ bàbá yẹn gan ti ń bọ̀ tà, tún sọ̀rọ̀ lójoojúmọ́ nísìn. Ààrẹ, ọ̀rọ̀ pípẹ́ pìtọ́ fún wa pé 1970, 1943, 1933, kí ni kan ṣẹlẹ̀? Ààrẹ yẹn kọ́ ló kàn. Ààrẹ, bọ́tà ni ẹ sún ọjà yín, ẹ pe àwọn eré ló pa wọn àbíyè. Ẹ gbọ́ gbogbo àtọ́wọ́ pọ̀ gbogbo àtọ́wọ́ tẹ̀lé ṣe ẹlẹ́tí ṣe, ẹ ti ṣe tutù láti jọ. Ó yà fẹ́ rí àsìkò ètùtù yín lélẹ̀ la fẹ́ rí. Àwọn Fúlàní ti wà ní Èkìtì. Àwọn Fúlàní tó ń gbàtọ military sí lọ́rùn, wọ́n ti wà lẹ́kìtì. Àti rí helicopter nínú gbóǹsìn, bóyá pilot fẹ́ lọ yàgbẹ́. Chopper, àti chopper nínú gbóǹsìn ní Badagry. So kí ló kù? Ogun kí ló ṣógun ò tí ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ogun kí ló kù tẹ̀ ń dóde kan sí fún yín? Ààrẹ, ogun kí ló kù tẹ̀ ń dóde kan sí fún yín? Ẹ lọ́mọ ogun yín tó 1 million, wọ́n tó kíní kan thousand. Fine, bismillah, ẹ kọ́ àwọn ogun jáde. Ogun ò tí ogun tẹ́wọ́n ní àwọn ogun ò tí dé, mo gbà sí yín lẹ́nu bẹ̀tẹ̀. Káwọn èèyàn jáde kí wọ́n safeguard àwọn ọmọ Yorùbá. Ẹ mú àwọn ọmọ ogun 2 million tẹ́ ẹ ní, ẹ fi wọ́n gún sọ́tún, fi wọ́n gún, ẹ fi wọ́n gún kiri, kí wọ́n protect ilẹ̀ Yorùbá. Kò ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí ọmọ Fúlàní. Orí ọmọ Yorùbá lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Orí ọmọ Yorùbá lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Kò kí ń ṣe orí ọmọ Fúlàní, kò kí ń ṣe orí ọmọ Nàìjíríà. Orí ọmọ Yorùbá lẹ jẹ́ lé. Kí ló dé tí wọ́n wá pa ọmọ Yorùbá? Wọ́n ń gbé, wọ́n ń jí wa gbé, wọ́n ń gbìyàn lóko, wọ́n ń pààyàn. Ààrẹ, you don't come out. Àsìkò ogun ẹnu ọ̀tọ̀, àsìkò ogun tẹ́ fi jẹ́ ààrẹ ọ̀tọ̀. Àsìkò ogun ẹnu ti kọjá. The Fulani are not joking.
Are not playing. They mean business. Wọ́n mean ní business gan. Ààrẹ, àsìkò I am the ààrẹ of Ọ̀nà Kakanfò. Àmọ́ pé ìlànà Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn kókó bá yín jà sí. Àsìkò tẹ máa introduce ara yín fún wa kọ́lé àwà yìí, àsìkò tẹ máa ṣe action tó máa ní, ah, káre ààrẹ mi, ogun tí ìjà òkè máa ti bọ́ta. Ẹ ká àwọn ẹ̀ṣọ́ yín wọ́n nígbà tá à ń lọ ní títì ní ọ̀nà kínní kan báyìí, àwọn OPC báyìí wọ́n kún títì báyìí ni. Ah, ọkọ̀ wọn á balẹ̀ tí la lọ fẹ́ mọ́tò ń lọ, kódà kò sí Boko Haram kan kò sí títì. Ẹlẹ́ẹ̀ máa rúbọ, ẹ máa ṣètò, ẹ rúbọ, ẹ ṣètùtù, ẹ gbé gbogbo nǹkan sójú ọ̀nà. Ẹ ti ṣe ṣara bàgbó fáwọn Fúlàní burúkú ìkókó rádàrà wọn kò nílùú wa. Ẹ ṣe yẹn. Tabawu tàṣàrán fàṣàrán, káwí tàṣàrán fàṣàrán, àti wíta àti sàtàwọn ní tíátà fún wọn. Ààrẹ wa náà, tí yín náà ló tún kù, tí yín ló kù. Ààrẹ tí àsìkò tí yín náà ló kù sí. Kódà ẹ ìró tẹ̀ ń ró, ẹ gbé kalẹ̀, ẹ wọ ṣòkòtò bóyá funfun náà ni, ẹ wọ ṣòkòtò funfun. Gbogbo tó bá wọ̀ pé ẹ máa pè fọmọ Yorùbá, ẹ yẹ ẹ ṣe. Àsìkò tá a ní ìdí lélẹ̀, àsìkò tá a ní ìdí lélẹ̀, kì í ṣe pé I am the ààrẹ of by the power confined in me. Bàbá, àní báwọn kan àní wọn gbé power fún yín. Power yẹn wà lò nísìn fún wa la fẹ́. Ẹ wá lò fún wa. Fúlàní kan lẹ jẹ ààrẹ lé lórí. Ẹ wá lo agbára yẹn fún wa nísìn, òun la fẹ́. Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè, a sọ nípa tiyín o. Mo fi Ọlọ́run báyìí mo fi ṣẹ̀rí fún yín, a máa sọ nípa tiyín náà. Bóyá ẹ̀ ní Council of Obas ni wọ́n gbé Olúfọ́n, wọ́n pa Olúfọ́n, nothing has been done and nothing will be done. Wọ́n pa Ayélóyún, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti pa àwọn ọba mi lẹ́yìn ìgbà yẹn o. Tẹ hide the secret yẹn o, tẹ sweep under the carpet o. Àwa mọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan náà dẹ̀ tún mọ̀ pé ẹ lè sọ síta. Àwọn ọmọ yẹn tó wà l'abroad, wọn ò lè wá yín wá sílé. Wọ́n ní àwọn ọlọ́pàá wọn ò jẹ́ kán wọ Èkìtì. Láti àárọ̀ àná ni mo ti gbọ́. Gbogbo àwọn tó lọ sí Èkìtì sí, wọ́n ń dá wọn dúró, wọ́n ṣe stop and search. Wọn ò jẹ́ kán wọlé, wọn ò jẹ́ kán wọ Èkìtì. A dẹ̀ ní ààrẹ ilẹ̀ Yorùbá, a ní Kakanfò ilẹ̀ Yorùbá. Fáyẹmí, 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 ah, Ifá tó pọ̀ yẹ ẹ̀yẹn ilẹ̀ Yorùbá ló ní Ifá. Ìwọ nìyẹn, Ọlọ́run, because mi fẹ́ sọ òdì ọ̀rọ̀ sí ẹ until after tí mo bá rí Èkìtì State rally. But for you deploying the military, the Boko Haram disguised in military uniform to Ekiti gate, to Ekiti State, you are a shame to Yoruba. You are a big shame to Yoruba. Àwa ò ní sọ jù báyìí lọ. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá ní etí kó gbọ́. Ọmọ tó shut down íńtánẹ́ẹ̀tì àti sọ yẹn fún yín. Ẹ má rán àwọn ọmọ yín kiri, ẹ má rán àwọn ọmọ yín níṣẹ́ lálẹ́, ẹ má lọ party lọ́wọ́ yìí, torí party àfi bí aláfiṣe fún ni ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ party jẹ́ fún yín. Àwa Yorùbá, ẹ̀rí Fúlàní kan tó ní pé South West làwọn ti make owó jù. Ẹ máa ṣe party, ẹ máa ṣe gbogbo ẹ̀, ẹ má lọ party lọ́wọ́ yìí. Wọ́n kọ́ ọmọ bàbá Fáṣọ̀rántì, Afẹ́nifẹ́re, kí lẹ rí ṣe sí? Ẹ̀rí náà dà ṣe ojú òtì ẹ̀ lójú tì, torí owó tẹ̀rí gbà lọ́wọ́ kí lórúkọ ẹ̀, lọ́wọ́ Buhari lẹ́jọ́ 3 wáyé Adébánjọ wá jáde ń sọ̀rọ̀. Buhari ò ní fún yín contract. Èmi máa ń sọ fún yín sí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti da ìran ẹ̀, ìwọ tó bá ta ọ̀rẹ́ ẹ̀ lọ́pọ̀ fún ọ̀tá, believe me, ọ̀tá yẹn ò ní ever trust ẹ̀. Ẹ ti tà wá, ìta tẹ́ ẹ tà wá, dídà tẹ́ ẹ dà wá, tẹ́ fi wá sọ̀kò dànù, òun ò ní jẹ́ kí ọmọ Fúlàní kó trust yín láéláé. Kò ní jẹ́ kí ọmọ Fúlàní trust yín láéláé. Kí lẹ̀ ń bá ka? Kí ni tẹ́ ẹ fẹ́? Owó wo lẹ̀ tí ì ní? Ẹran kí lẹ̀ tí ì jẹ rí? Aṣọ kí lẹ̀ tí ì wọ̀ rí? Mọ́tò wo lẹ̀ tí ì gùn rí? Èèyàn wo lẹ̀ tí ì mọ̀ rí? Tẹ́ bá náwó sọ̀tún, ọwọ́ yín ń tó. Ẹ náwó sósì, ọwọ́ yín ń tó. Tọ̀tún tòsì báyìí láyẹlé fi ń kóre wọlé. Excuse me.
Tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kórè wọlé. Kí ló tún kù tẹ́fẹ́fẹ́? Ogun ti wọlé Yorùbá o. Eléyìí ń ṣe threat. I'm not here to create chaos. I'm not threatening anybody. Ogun ti wọlé Yorùbá, ẹ lọ gbà bẹ́ẹ̀. Mo ní fídíò àwọn army tí wọ́n kámẹ́rà wọn, wọ́n fi ń dí kámẹ́rà wọn. Mo ní lọ́wọ́ bí ṣe ní láti fi ṣe lọ́yẹ̀ kí n sinmi ní bàtí mo fídíò ìbọn, mo ní yes, wọ́n ti wá gbé ogun káwa mọ́lé báyìí with the help of Fáyẹmí, with the help of Fáyẹmí, the first born of the Fulanis. Wọ́n ti wá gbé ogun ká Yorùbá mọ́lé with the help of Fáyẹmí. Wọ́n dẹ̀ Fáyẹmí, wọ́n dẹ̀ fi ẹ́ sàárín Yorùbá, wọ́n dẹ̀ ní kó dá ilẹ̀ Yorùbá, ó dẹ̀ dá ilẹ̀ Yorùbá. 2023 admission, Fúlàní ò ní gbé fún ẹ. Wọ́n fẹ́ fi ẹ́ tákù Tinubu ni. Wọ́n á support ẹ kó pa Tinubu. Tó bá pa Tinubu tó, wọ́n wá padà pàwọ́ fún ara ẹ. That is the Fulani tactics. They will support you to kill Tinubu. Wọ́n máa promise in 2023 election, presidency. After killing Tinubu, then they will eliminate you. Fúlàní ló máa sọ àṣírí Yorùbá, ló máa sọ àṣírí Yorùbá fún Fúlàní. Babangida pàtó tó fẹ́ di kíní gbà yẹn, tó pé ilẹ̀ Yorùbá ní kíní ní agbára wà. Wọ́n ní Babangida ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n dẹ̀ Yorùbá, Yorùbá yoyoyo bí iná alẹ́. Ẹ̀dẹ̀ kí Babangida títí títí, ẹ̀dẹ̀ kí ọmọ Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ni Babangida. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n ní òòṣà kan wà ní Ilé Ifẹ̀ ní ìgbà yẹn. Táìmù tó yẹ kó ṣàyẹn bọ́ síta kò tí ì tó. Ẹ̀dẹ̀ torí owó ẹgbẹ́ jáde fún Babangida. Ẹ torí owó ẹgbẹ́ òòṣà yẹn jáde fún Babangida. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ̀tọ̀ ló gbọ́. Ẹ̀dẹ̀ pa irọ́ fún wa. Ìyá yẹn jọ ń jẹ èmi àti yín, torí àwọn ọmọ táyìn náà ní ẹ̀ gbádùn wọn. Àwọn ọmọ yín wà ń lo òyìnbó, kò sí parental care fún wọn. Ẹ lè lóòótọ́, ẹ lè fún wọn lówó kó máa ṣayé, ẹ lè jí owó wa kẹ́ni kó máa fi gbádùn, but ẹ rí ìtọ́jú òbí sí ọmọ ṣe fún wọn. Tílùú yín bá da ni, ẹ máa ṣètọ́jú òbí, ẹ máa rà ọmọ yín tọ́jú. Gbogbo kọ́kọ́ ní owó. Ìgbà míì nílò òyìnbó táwọn ọmọ yín wà yẹn, àwọn yín wọ́n nídìí yín, wọ́n nídìí kan jí lóru, wọ́n ní tó ń dùn wọ́n lọ́kàn tó pé kì í ṣọ̀rọ̀ orí fóònù. Wọ́n nídìí nígbà kan tó pé, "Ah, mo fẹ́ sọ̀rọ̀ kan báyìí fún màmá mi." You are not there when they need you. You were not there. So kí lẹ expect? Owó lẹ fún àwọn ọmọ yín, kò sí parental care nínú wọn. Kò and they will kò lè sí parental love láàrin yín. Trust me, ìfẹ́ òbí sí ọmọ, àwọn ọmọ yóò lè ní sí yín because wọn ò rí ìgbádùn òbí sí ọmọ tayọ owó tẹ̀ ń fún wọn. Owó tẹ̀ ń fún àwọn ọmọ tó lọ sí school níbí bíi dáńgbáná kan lọ́wọ́ máa gbà lọ́wọ́ tó máa bá wọn sùn. Ẹ lọ kọ́ kalẹ̀. Àwọn ọmọ yẹn máa fún wọn ní drug, máa bá wọn sùn. Ohun tó ń dùn wọn lọ́kàn, wọn ní lè sọ fún yín. Àwọn ọmọ yẹn ọkùnrin, wọ́n máa kó ìyà fún wọn tí wọ́n ní lè sọ fún yín. Wọ́n á mú wọn bí ẹ̀kọ́ wọ̀, wọ́n ní lè sọ fún yín. Ṣé owó lẹ̀ ń wá? Owó lẹ̀ ń wá, ó máa sú yín tó bá délẹ̀. Ọbẹ̀ Èkó pósí tó fi gbowó sínú ilé. Ìgbà tí wọ́n ya bo inú ilé, ṣé wọ́n ti gbowó? Wọ́n ti gbowó. Ọba òrántí mú fìlà débi ọ̀pá àṣẹ. So tó bá ṣẹlẹ̀ tán náà, bó ṣe máa kàn tó kù náà tẹ́ ẹ̀ ní rántí owó kankan. Ikú pa Bíọ́lá, àbí kò pa Bíọ́lá pẹ̀lú gbogbo owó tó ní? Dàrósà, ikú pa Dàrósà. Àbáṣà lágbára, olówó, olóògùn, ó nípò. Ikú pa Àbáṣà. Ọ̀run má kanjú, gbogbo ọ̀la ń bọ̀. Ẹ̀yin lẹ́ ń wà bí ẹni tí ò ní kú, ẹ̀ ń wà bí ẹni tí ò ní lọ, ẹ̀ ń wà bí ẹni kókó bàbá yóò ní dìgbò ńjọ́ kan. Ẹ̀ ń ṣe bí ẹ̀ ń ṣe ní àfẹ̀mí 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 kọ́, àfẹ̀yìn àfọlọ́run ọba nìkan ló kù. Sátì ọ̀la nìkan ló lágbára ọba tí ò ní kú. Èmi á kúnjọ́ kan, ẹ̀yin náà wọlé súnjọ́ kan. Tó má ti ẹ̀rọ kù yín ni o, because ara ń kan àwọn ọmọ ìlú, ara ń kan everybody. Ewúrẹ́ wọn ń wọ alápàtà yín bí kókú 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 ni. Àgùntàn wọn ń wọ alápàtà yín bí kó lọ sọ́run ni. Tẹ́wá bí dípò tọ́lọ̀ bá retire yín, kò sẹ́ni tó lè retire yín. Àwọn ìyá retire yín, because ojú ọmọ náà pa ìyá. Ojú ọmọ ní Fúlàní ń bá bàbá ẹ̀ sùn. Bàbá ni o, wọ́n bá bàbá ẹ̀ sùn lójú ẹ̀. Ọmọ ìwà traumatized. Ṣẹ́bi nígbà tó ọmọ yẹn bá gbá yín mú, Irú ọmọ tó bá wà bẹ́ẹ̀ sùn lójú ẹ̀, tó bá yẹ sùn lójú ẹ̀, tó padà escape lágodo Fúlàní, ṣé bí tó bá gbà yín mú, kò ní rún yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni? Ṣe yín bó ṣe ń ṣojú gbogbo tẹ́ ẹ̀ sọ oníkálukú dà, oníkálukú fi ń ya wèrè mọ́ yín lọ́wọ́ báyìí. Irú ọ̀tà deny education wa, sójà òun mi ṣe, ẹ jẹ́ kí n lọ sí sójà. Bá mi ṣe òun mi ṣe tó, ẹ jẹ́ kí n rí ṣe. Egungun àmì yẹn ló wà lára tèmi náà tí mo fi ń ranjú mọ́ yín, tí mo fi ń pariwo mọ́ yín báyìí. Ọ̀dẹ̀ wo leléyìí? Oyeleke Sami, Oyeleke Sami, you are stupid. Ìyá máa jẹ́ kú ni, because I'm not agitating for war. I'm not agitating for war. Àwọn tí ó ní ọpọlọ mo fẹ́ bá sọ̀rọ̀ mi bí Oyeleke Sami, you are a bastard. Bóyá wá sórí page mi yẹn, ò ní gbádùn. Bóyá wá sórí page mi yẹn, ò ní ní àlàáfíà. Ṣé mo pè é láyé ẹ̀ níbi bíi ni? Oyeleke sa, Oyeleke olóbùkọ, oyè yálà yẹ wo lólékè tí wọ́n bá jẹ́ òpònú ẹrú Fúlàní, ní agbára Ọlọ́run Ọba, ní agbára Ọlọ́run Ọba, bí Fúlàní ṣe ń bá àwọn èèyàn sùn náà ṣe máa mú ẹ náà máa bá ẹ sùn. Wọ́n á bá ẹ sùn ní fùrọ̀ ẹ, then wàá mọ pain tí àwọn èèyàn ń go through. Wọn ò ní fún ẹ ní múrí márùn, wọn ò ní yá ẹ lówó. Oyèlékè ẹranko, wọn ò ní fún ẹ, òní lọ yá owó lọ́wọ́ MTN kó má sọ dáadáa lórí nǹkan tí mò ń ṣe yìí. Bí Fúlàní ṣe ń bá àwọn èèyàn sùn, bẹ́ẹ̀ náà ṣe máa bá ẹ sùn láti fùrọ̀ ẹ. Ìwọ ẹranko játi jàti, oyè yálà yẹ wo ló lékè. Àmì àṣẹ náà dẹ̀ ni àwọn alálẹ̀ Yorùbá ti fi àṣẹ síbi ṣe sọ yìí. Ó dàṣẹ, ó dègún, ó dèpè láyé ẹ̀. Kò sí mi ò pẹ́ níbi bíi. Ó ti di àṣẹ, ó ti di ègún, ó ti di òpè nínú ayé ẹ̀. Títọ́ bá ti balẹ̀ báyìí, títọ́ bá ti balẹ̀ báyìí, kò ní padà sẹ́nu mọ́. Are you stupid? Ṣé bí àwọn báyìí ṣe ń febi pa àwọn èèyàn ní Nàìjíríà? So wèrè ẹ ọ̀nà àwọn NYSC sìn kọ́ máa kó wọn lọ sógun. Ṣé NYSC, ṣé bóyá yìnbọn lọ kà ní school? Ẹrú Fúlàní náà dẹ̀ ní lóòótọ́. Ṣé àwọn NYSC wa, ṣé bóyá yìnbọn lọ kà ní school? Who are the NYSC corps? Àwọn wọn ṣe corper? Yorùbá àti Ìgbò. Àwọn tí wọ́n lọ sí school náà ní. Ṣé wọ́n Fúlàní lọ sí school ni? Wọ́n lọ sí school náà. Tó bá wọ́n ti ṣe, wọ́n ti lọ sí ilé kéwú díẹ̀, wọ́n á dẹ̀ gbọ́, wọ́n á fún wọn ní chairman ní port ilẹ̀ Yorùbá, wọ́n á fún wọn ní chairman ní kìlọ̀, ní president ní seaport, ní airport. Wọ́n ní kó lọ jọ̀gá army, kó lọ jọ̀gá sójà, kó lọ jọ̀gá custom, wọ́n máa kó owó. And you this wèrè oyè wèrè lékè, because you are not Oyeleke, you are wèrè lékè. You this wèrè lékè, Fúlàní lékè, you are here to tell me pé èmi kémi wá mi jókòó sí ìyá máa jẹ́ ẹ pa ni. Tó bá kí n fẹ́ ní òdì sọ̀rọ̀ sí ẹ̀, kò sẹ́ tó máa wẹ̀ fún ẹ. Tí bá bíbi tí máa sọ̀rọ̀ sínú ayé ẹ̀, kò sẹ́ tó máa wẹ̀ fún ẹ. Tó kó wa kó rádà rádà ẹ̀ kó lórí péjì mi nísìmí jẹ́ rárá sọ̀rọ̀ mi wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, máì kí pa wọ́n dà sọ̀rọ̀ sí ẹ. Torí àwọn ọmọ tí wọ́n ń gbé, tí wọ́n ń pa wọ́n ẹ̀ ń sìn, kí ni yàrá ìyá ẹ̀ ṣe sí? Ó wá níwọ̀ kan wèrè lékè. Àwọn tí wọ́n ń gbé, tí wọ́n ń pa, tí wọ́n ń bá wọn sùn, kò sáwọn tó máa gbé Fúlàní àtọkùn àtọbí wọn ni Fúlàní ń bá sùn. Kí ni yàrá ìyá ẹ̀ ṣe sí? Wọ́n máa lè játijàti rándanrandan yìí. All you have to do gbogbo aṣọ ìpéjì máa bá mi sọ̀rọ̀ dáradára. Orí ẹ̀rẹ̀ máa burú náà ni. Wèrè lékè, ó kò fẹ́ sinmi lálẹ́ yìí. Tinubu bí mi wá sinmi wọgbó lálẹ́ yìí. So ọ̀rọ̀ ṣe ẹgbẹ́ kan ló wà. Má yẹ kí ni má padà kọ́ anything, ó bá padà kọ́ anything, wá sinmi wọgbó lálẹ́ yìí ni. Tó bá padà kọ́ anything lálẹ́ wà lẹ́ẹ̀ náà wá sinmi. Ṣé nǹkan tẹ́yìn bàbá yìí tẹ́ ń wo yìí tó da, wọ́n tún wá fún àwọn youth kan ní owó, wọ́n tún wá ṣe rádaràda káàkiri íńtánẹ́ẹ̀tì. Ọmọ kàwé, kò ríṣẹ́ ṣe. Àwọn ọmọ wa kàwé, wọ́n ń ṣe ọ̀kadà, wọ́n gun ọ̀kadà káàkiri, ọ̀kadà ràdà làwọn university graduate ń ṣe, and nobody is speaking for them. Nobody is coming out to talk about them. Nobody is coming out to talk about these people. Èmi ò náà, èmi náà lówó, but mi ní máa wò kíyà máa jà wọ́n mi, káwọn yà máa jà wọ́n ràn mí. Ó kè bí ń pa wọ́n, à ń lè fi tọwọ́ kọ́bọ̀ sí Nàìjíríà pé ẹ fẹ́ lè jẹun, ẹ fẹ́ lè ṣègbà, ẹ fẹ́ lè ṣàwò náà, wọ́n fi máa pa wọ́n. Ṣá máa fún wọn lẹ́mìí mi ni? Ṣá máa fún wọn ní ẹ̀mí mi ni?
Ókè, àwọn tàbí abroad sí, à ń ṣàtìpó, à ń ṣọmọ ọ̀dọ̀, à ń ṣe gbogbo ẹ̀, a lè send owó sílé pé ẹ gbọ́ owó yìí o, ẹ fi jẹun. Genocide wọ́n sìn, wọ́n fẹ́ carry out láti ọ̀la Sátidé lọ. Ṣe máa send ẹ̀mí mi sí wọn ni? Ṣé a lè send ẹ̀mí mi sí wọn? Ẹ̀yin tẹ́ ẹ ní ẹnu, ẹ sọ̀rọ̀. Master degree wọn wà kẹ̀kẹ́ márúwá. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹnu, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin actors, ẹ̀yin actresses, ẹ̀yin kí ló, ẹ̀yin olóṣèlú kéékèèké, báwọn tó jẹ́ tó tíwájú Smart sọ̀rọ̀ ń jọ̀wọ́. Ṣùgbọ́n olóṣèlú ni Smart náà, òun náà sọ bó yẹ pé Rẹ̀mí Tinubu, Àríjàgbá of Nigeria Limited, ó ń bí bóyá wolf in sheep clothing ni, ó ń bí bóyá PDP ni, ó ń bí bóyá opponent ni. Rẹ̀mí Tinubu di Àríjàgbá of Nigeria Limited, ó ń béèrè lọ́wọ́ Smart. Ṣé ẹni tó kọ ẹ̀ lè sọ̀rọ̀ ni? Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Ẹ kí ló mú tẹ́ lè sọ? Kí ló mú tẹ́ lè jà fún wọn yín? Kí ni nǹkan tó ṣe tẹ́ lè jà fún wọn yín? Kí ni nǹkan tẹ́ fẹ́ lẹ́yìn owó? Owó ló tún kù. Kí ni owó tẹ́ tún fẹ́ fowó ṣe? Kí ni tẹ́ tún fẹ́ fi owó yẹn? Kí ni tẹ́ tún fẹ́ fi ṣe? Ẹ wá ṣe rádaràda, ẹ ṣe rádaràda. Ẹnìkan kí ẹni pa ẹnìkan, anybody lè kú at any time. Fúlàní lè gbé anybody at any time. Tí Fúlàní bá gbé tálíkà tó, máa padà gbólówó. Tí Fúlàní bá pa tálíkà tó, wọ́n padà pa olówó náà ni. Tí Fúlàní bá pa tálíkà tán, wọ́n padà bọ̀ wá polówó náà ni. Lai Muhammed, baba Lai Muhammed, Tinubu, Bọ́lá Ahmed Tinubu, Rẹ̀mí Tinubu, Madam Arijagba of Nigeria Limited, Fẹ́mi Òpònú Adésínà, olórí kíkún bí wọ̀fà àjọ wa, kí ló kọ wèrè yìí tí ń jẹ́ abẹ́lẹ́nu gbọ̀rọ̀ bíi kẹ́tùrú náà, baba Lai Muhammed, Fáyẹmí àkọ́bí Fúlàní, gbogbo yín ẹ máa ṣe nìṣó. Wèrèlékè, wèrèlékè, ọmọ ìyá wọn, ìwọ náà join wọn, ìwọ náà join wọn o. Á tó yín ti tó bá délẹ̀, máa sọ pé mo wí tèmi. Tó bá ṣẹlẹ̀ tán, máa ní, "Ah, mo wí tèmi o, mo wí tèmi ló máa dá o." Máa sọ pé mo wí tèmi. À ń sọ fún yín nísìn, à ń sọ fún yín, dèdèrè jẹ etí yín, ẹ lè gbọ́, kò sí wàhálà. Àtúnṣe wa kú o, but make sure your phone is on. When anything is happening, go live immediately, káwọn èèyàn lè mọ ibi tó wà, kán lè rescue ẹ. Tó bá ti wà nígbà tó máa carry out genocide, hide síbì kan, kò go live. Tó bá ti go live, live tí kinní go níjọ́ kinní àná, DJ Switch àbí kí ló kọ ẹ̀, live tó lọ níjọ́ kinní àná, àwọn ọ̀nà àtẹ̀sọ́ àtàyà Yẹmí Ọ̀ṣínbàjò, Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n ti fi pátá menstruation ṣe kùnú fún bàbá. Ìyẹn ò kò sọ́pọ̀ lọ́kọ́ Yẹmí Ọ̀ṣínbàjò mọ́. Yẹmí Ọ̀ṣínbàjò ìyẹn ò ṣèyàn mọ́, wọ́n ti kó fún un bàbá Yẹmí Ọ̀ṣínbàjò kú. So àwọn yẹn, àwọn ẹsẹ̀ tàyà gan tí wọ́n ti fẹ́ ni Yẹmí Ọ̀ṣínbàjò ọ ẹsẹ̀ tàyà tó yẹ pé wọ́n ti fẹ́ tó ti jò, òun ni Yẹmí Ọ̀ṣínbàjò, òun ò tiẹ̀ lè wúlò ní tiẹ̀. Tell me my call number for what? Please don't get me upset. I don't have any call number. Ẹsẹ̀ tàyà ni Yẹmí Ọ̀ṣínbàjò, òun ò lè wúlò ní tiẹ̀. Bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ tán, ẹ ní wò tán. Èkìtì rally, wọ́n máa ṣe ní ọ̀la. Fáyẹmí, tó bá ti wọ̀n ẹ́, àwọn wèrè tẹ́ kájọ sí lọ́rùn, má mú okùn àbí chain okùn wọn gbọ́n ọkàn àwọn tí wọ́n kó wá náà, kí là ń go ni àwọn Boko Haram tí wọ́n gbọ́ English náà kó wá. Ó jẹ́ wá àwọn tó máa àwọn bàbá ẹ̀ Fúlàní, kó lè tè pè wọ́n, kó fún ẹ ní chain, kó so mọ́ wọn lẹ́sẹ̀, bó dé máa so wọ́n mọ́ ọ lọ́rùn tó bá ti wọ́bì kan ní. Thank you jàre, aṣíwájú Akin. Fáyẹmí, wá okùn àbí chain àwọn kílàngó tó náà kó wá sẹ́kìtì State, kó fi sí wọn lẹ́sẹ̀ àbí kó so mọ́ wọn lọ́rùn, kó fi wọ́n hang síbì kan tó máa fi parí Èkìtì State rally. Lẹ́yìn ìgbà yẹn, o lè wá tú wọn lẹ̀ fáwọn family ẹ̀, kó máa pa àwọn family ẹ̀, because tó máa fẹ́ pa àwọn ará Èkìtì, àwọn ará Èkìtì ò ní gbà. The Igbos, the Yorubas, the Niger Deltas, you guys should work together. The Ijaws, Tombolo. I will never give my phone number to anybody. Nnamdi Kanu, stand up. Simon Ekpa. Àwọn tó bá wọn, if you understand English very well, because I am an illiterate, I always say that every time. Buhari denied me of my education in 1984 when he became the president. So ìwọ tó bá mọ English sọ, ẹ pé kí lórúkọ ẹ, If you want to join me, I'm Yorubawuyi. Join me on YouTube. Go and subscribe to my YouTube channel. Press the notification bell. So wọ́n máa gbọ́ tí n bá sọ̀rọ̀, tí n bá ti wà online, they will notify you. So Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ pé àwọn tó bá máa pè kọ́ lè bá fokùn sí àwọn tó fẹ́ tán tó kó wá, àwọn kílàngó tó kó wá sékìtì, kí wọ́n fokùn sí wọn lọ́rùn, kí wọ́n so wọ́n mọ́lẹ̀. Yorùbá Nation làwa fẹ́ o. Yorùbá Nation ni a fẹ́. Tó bá fẹ́ lọ́jọ́, subscribe sí YouTube channel mi. Tó bá ti block Facebook, ìwọ̀nba sátàtà information tó bá rí, a máa jù sí lórí YouTube. Yorùbá Wuyì náà ni mò ń jẹ́. Yorùbá Wuyì tẹ́ fi ń wo Facebook náà, tẹ́ fi máa fi wo internet, tẹ́ fi máa fi wo YouTube. Ẹ subscribe sí YouTube channel Yorùbá Wuyì, ẹ press subscribe button, ẹ press notification button. Tó bá ti, thank you. Tó bá ti mú YouTube, Facebook, tó bá ti gbé wálẹ̀, because tó bá yá sí Facebook ẹ̀ nílé sọ̀rọ̀ lórí ẹ̀ tó nǹkan mọ́, a máa ẹ̀tún pọ̀ máa ń support wọn ni. So you will be enjoying me on YouTube. Ẹ bá mi sọ fún Kanu, Nnamdi Kanu, Simon Ekpa, Tompolo, Sunday Igboho àti gbogbo ẹ̀yin alágbára, all the Igbohos ilẹ̀ Yorùbá, because we don't have only Sunday Igboho, we have Monday Igboho, Tuesday Igboho, Wednesday Igboho, Thursday Igboho, Friday Igboho, Saturday Igboho and Sunday Igboho. Then the Kanus, the Nnamdi Kanus, the Simon Ekpas, the Tompolos, the Ijaw people, ẹ pawọ́pọ̀, join, work in unity and fight against this criminal in government. The criminals in government, fight against them. Fight against Lai Mohammed, Hope Uzodinma, Wike the killer, Nnamdi, Buhari, Gumi, Zulum, Fẹ́mi Òpònú Adésínà, Yẹmí Ọ̀ṣínbàjò pàápàá, ẹ fight against him. They are all murderers, they are all murderers. Bí wọ́n ti ban Twitter, ẹ wá jẹ́mi náà wáyé lórí Facebook. Ẹ̀yin òpònú burúkú yìí, ẹ̀yin èèyàn tèmi, kẹ́ni nice time o. Ọlọ́run á pẹ̀lú yín o. Ọlọ́run á dúró tì yín. Ẹ̀ ní bọ́ sọ́wọ́ o, ẹ̀ ní kàgbákò àbúrú o. Ọlọ́run á là wá lọ́wọ́ àwọn àjogún, á gbà wá lọ́wọ́ àwọn ẹni bí àwọn àgbàyà yìí. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. Ẹ ṣé o. Ọlọ́run á pẹ̀lú wa. Ó dàbọ̀. Àtúnṣọ wa kù. Thank you so much. Thank you for watching me.